Yeah. Kọ́ lè fojú mi máa ń ṣe bíabíà lórí kíní mo ti bẹ̀rẹ̀. I don't know. It's white. I don't know. Mi sí lábẹ́ náà. Standing èyí tó máa ń gbé náà yẹn máa actually help nígbà mi. Mo fẹ́ jẹ grapes ẹ̀ kìíní tó wà nínú fridge yẹn kó tó di pé ó bàjẹ́ tán. Please, when you are coming on my platform, please, this afternoon, and 6 to 7, almost to 7 Nigeria time, or 6:30 Nigerian time, 6:25 Nigerian time. This is 12, almost 12:30 here in Canada. Please share and subscribe to my channel and give me love and like. On the YouTube so you can give me gift, please.
It's too long.
Oh, okay.
So what should I do?
Come and include the Okwabio.
Should I move the first one?
No, don't remove this first one. Come, okay. Code it. Senate President, Senate.
Should I just say President and Senate President of Nigeria?
Yeah. Thank you. Mo jẹ nǹkan kan mi mọ reason tí wọ́n fẹ́ máa tick. Nígbà mi mọ́ mi dáadáa. I drink a lot of water. Good afternoon. Happy Monday to everybody. How are you? God bless you. Thank you. Thank you for your love. Thank you for your love. Thank you for everything. Yes, let me go quickly. Like I can't do anything without prayer. I always commit my way into the hands of God. God first. I'm coming. We're giving before. Anyway, I'm enjoying the. Ṣé mo jẹ clips ní Nàìjíríà lẹ́ẹ̀kan ṣá? I don't think so. Let's pray. Father, in the name of Jesus, in the mighty name of Jesus, Heavenly Father, Bola Folashade say thank you for this wonderful afternoon. Thank you for the wonderful daughter you've given unto me. Thank you, Lord, for all my well wishers all over the world. Thank you for our haters well. Thank you for those who love us. Thank you for the good plan and purpose you have concerning our life. We appreciate you, Lord. Thank you, Lord, because helping us, Lord, to stand firm in you. We face a lot of things, but Lord, you are our strength. We appreciate you, Lord, for strengthening us. Hallelujah. Once again, be unto your name. In Jesus' name, Father, have mercy upon us now. Forgive us, O Lord. I want to speak this afternoon. Speak through my mouth, direct my tongue. Whatever I bind, Father, bind it. Whatever I lose, Father, lose it. There's some people, because of their wickedness, they see me like a threat, even when I'm not threat to them. They wage war against me and my daughter. They suffer us for so long. Daddy, I commit all of them to your care. Father, fight for us. Set us free from them. Put all the enemy to shame. They stole from us. They ride us. They oppress us. They did many things. They terrorize us. Daddy, well, we cannot explain it all, but we commit it into your care. Report them to you. Fight for us and set us free. Restore whatever the enemy has stolen. Make us happy. Lord, take total control. Fight those who are fighting us secretly, openly. Father, fight them. Put all of them to shame. Thank you, Daddy, because you answer prayer. We worship you, Lord, because you are God. In Jesus' name I pray.
Are welcome. So let's go quickly because I don't want to waste time. Part two of Wasiu Ayinde, the reason why I call on President Bola Ahmed Tinubu, because a lot of people believe that whatever President Bola Ahmed Tinubu at any order tó bá ti give náà ló tán. Like one majority àwọn tó bá President Tinubu ṣiṣẹ́, like Ọba Onírù, kì í ṣe Lẹ́gùṣì. Oniru was one of, is a police officer, but today is a police, is a king. But that one, the father is a police officer. Yeah, I mean, sorry, money, the father is police. The Ọba Oniru, very respect, very decent Ọba like that. And the father is a king. Everybody knows his father. You understand? It's not the first concept pé ẹnìkan yóò ti bẹ́ẹ̀. So it's different because I see a lot of people, they are tagging me, Oniru, all those people who have been with the tó ti bá President Bola Ahmed Tinubu ṣiṣẹ́ nígbà tó ń jẹ́ governor, all of them, wọ́n fi wọ́n sípò because they believe that this is opportunity that all of them have now. They should make use of it, take advantage of it, even if they are right on something or not. You understand me? So they've been tagging me that. I saw that also. I take note of things that happen around me. But I am telling you authoritatively, I want to call President. That's why I call President Bola Ahmed Tinubu. Like, President Bola Ahmed Tinubu should never allow Wasiu Ayinde to be a king of Ijebu land. They are not going to bless God for his life. Ìjẹ̀bú ò ní dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n fi Wàsíù jẹ ọba. Ìjẹ̀bú people, Ìjẹ̀bú people, wọn ò ní dúpẹ́ ní ọwọ́ wọn, ní ọwọ́ President Bola Ahmed Tinubu pé wọ́n fi Wàsíù Àyìndé jẹ ọba. Wọn ò ní dúpẹ́. Ṣó ti yé yín? Wọn ò ní dúpẹ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni, bí wọn ò bá tiẹ̀ jáde wá kán wò pé òkè president ni, kò sí nǹkan tá a lè ṣe, ẹlẹ́dàá wọn kò ní gbàdúrà fún wọn. So they should not, because wọ́n ti believe pé with my help of my father, my godfather, that's president, that is presently there now, we can be, he's going to be a king. They are going to oppose him by fire by force. I know personally that Wasiu Ayinde, there is a fraud. He has been preparing for that because all these mafias, a lot of them that also has hiding their identity, they have this mission, not even today. Irọ́ tí Wàsíù máa gbé jáde sọ pé wọ́n máa pàdé ní pópó, máa kó gbogbo lẹ́tà jáde. Like me, àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé I will be able to say it. I don't need letter to explain your father, your father father. Bí mo ṣe sọ pé my daddy died when I was 41 days old, and màmá mi gbé mi kúrò ńbẹ̀, wọ́n lọ marry ẹlòmíì. In fact, stepfather mi, wọ́n fi orúkọ mi pè é, like Baba Ṣadé, Baba Ṣadé, because stepfather mi ní Ṣadé kan náà tó tún dàbí Ṣadé, orúkọ ọmọ kan jẹ́ Ṣadé, wọ́n forúkọ mi pé stepfather. Despite that, nǹkan tí mo fẹ́ fàyọ ni pé I know my father's house. My father's house know me. I know the history of my fathers, I mean my father and my forefathers. Do you understand me? Oh, so ọ̀rọ̀ bí Wàsíù dẹ̀ tún ṣe dàgbà tó yan ọkùnrin ni, ó ti yé bẹ́ẹ̀ yẹn. So Wàsíù is he has there is an hidden agenda, like he just wants it by fire by force. Kò qualify fún. We don't want to give things to people. I joke, I mean, mo fi nǹkan kan joke of recent that okay o, ṣé gbogbo nǹkan tó bá ti ń wúyàn ló máa fún? Torí pé ọmọ yẹn sọ pé kó má bàa kú, ó wá ní ọkọ̀ bàbá òun, kórópọ̀ bàbá òun ló fẹ́ máa fi ṣeré. You now give it to him, àbí? It's not possible. Àwọn nǹkan tó bá ti tó tẹ̀mí kan, ṣé rí àwọn tó ń fi fẹ́ máa ṣàkàwé fún wa yẹn pé ọba Onírù o, ó jọba ńgbà tó jẹ́ sí elderly fún President Tinubu o, ọba Ifẹ̀ o, ó ṣe bákan. Wọ́n sọ gbogbo ẹ̀ ni wọ́n ti sọ gbogbo bí gbogbo kí nìyẹn ṣe rìn. Mi tẹ̀ sọ sí àwọn tí mò ń sọ nísinsìnyí ni pé ọba tó nírù, bàbá wọn ti jẹ́ Onírù of Iruland. Àní Irù gan, Iruland yẹn, Èkó ló wà, kò tó Ìjẹ̀bú Òde. Ọba wọn yẹn, bóyá Elégùṣì, gbogbo ọba wọn yẹn yàtọ̀ sákin Olú àti bàbá Olú yẹn àti àwọn gbogbo àwọn tó ń sì ń ṣe pẹ́pẹ́pẹ́ yẹn. Even ọlọ́jà ọ̀fẹ̀pẹ́ kò tó ọba Ìjẹ̀bú, ọba Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land kò tó. So he they should not, mo call attention of President Bola Ahmed Tinubu that àwọn nìkan náà sọ sí pé tí wọ́n bá ti sọ pé yes, kò sẹ́ni tó lè sọ pé no mọ́. They should not ever impose Wasiu Ayinde as a king over that Ìjẹ̀bú land. Simple.
And again, mo fẹ́ sọ fún yín lára àwọn yín tí Wàsíù náà ti ṣe fáwọn èèyàn. Èmi bí wọ́n ṣe wà tó bá ní mo jẹ́ alátakò ẹ̀, if you tell me, if anybody angry that because I'm saying Wàsíù should not be a king, if anybody is angry, tó bá rí mi ní bíi kẹ́ni má ní kí Ọlọ́run bá yé gbogbo ọmọ ẹ̀jẹ̀ láyé, kọ́lọ́run bá kó tú gbogbo ẹ̀rọ ayé ẹ, ògo ẹ kó tú dànù. Gbogbo tí Wàsíù ṣe fún mi ní ayé, tó ṣe fọ́mọ mi, kọ́lọ́run kọjú ìjà àwọn tó ní agbára, tó ní ìkà nínú ayé, kó kọjú ẹ̀ sí gbogbo ìdílé ẹ̀, kó run ìdílé ẹ̀, kó pa ìdílé ẹ̀ rẹ́. Wàsíù Àyìndé is an evil person. Nothing, kò sí nǹkan tí àní kó gbowó ayé ìsọwọ́ ẹ̀sẹ̀, kó sọ fún mi pé òun fẹ́. Tó bá fún mi lówó, I will collect the money, pé owó mi tó gbà, mo gbà á, ṣó ti yé? But wọn ò lè, kò sí nǹkan tí mo fẹ́. Wàsíù, I hate him with passion. Bẹ́ẹ̀ ni ẹlòmíì, bí mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí náà, people will know. Mo kàn fẹ́ sọ fún yín ni. Ṣé ẹ rí ní orí media yìí ní bíi 4, 3 years ago, kí ọba Olúbàdàn tó kú, ọba Adétúnjì, mi mọ bàbá yẹn face to face tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ọ̀rọ̀ Wàsíù ló jẹ́ kí n dọ́dọ̀ bàbá yẹn, kí n má dọ́dọ̀ wọn mọ́ nílùú Ìbàdàn. But yẹn kọ́ mo fẹ́ sọ. Ní ìgbà tí Òbésèré, kí bàbá yẹn tó kú, Òbésèré fẹ́ gba oyè, ó lọ bá bàbá, bóyá ó lọ bá bàbá ni o, bóyá bàbá pè ní o, kó wá gba àgbà kinní kan of Yorùbá land nígbà yẹn. Ẹ mọ̀ nǹkan tí Wàsíù ṣe fún Wàsíù? Dẹ̀ pé kábíyèsí ọba Adétúnjì pé kò gbúdọ̀ fún ní oyè yẹn. Ó ti kù díẹ̀, wọ́n ti dáṣọ yìí, wọ́n ti ṣe gbogbo nǹkan, preparation ti lọ, simply because ó mọ ọba Adétúnjì, òun ló play fún ọba Adétúnjì ní ìgbà tí ọba Adétúnjì gorí ìtẹ́. Ó dẹ̀ tún gba hall fún ọba Adétúnjì, ó tún fún wọn ní àwọn míì mọ́wó kankan tó ṣà fún wọn. Ó dẹ̀ gbé wọn lọ sọ́dọ̀ President Bola Ahmed Tinubu bó ṣe sọ. But ó dá mi lójú pé òun kọ́ ló máa gbé ọba Adétúnjì lọ sọ́dọ̀ President Bola Ahmed Tinubu, because ọba Adétúnjì too has been a promoter in that Lagos Island, tó yẹ pé Lagos Island yẹn náà, anybody tó bá ti gbé ní Èkó tó jẹ́ nǹkan kan, of course ó máa mọ̀ ìyá lọ́jọ́ Èkó, tó dẹ̀ jẹ́ pé màmá wọn President Bola Ahmed Tinubu, tó tún wá jẹ́ pé bàbá yẹn náà ó ní gbogbo nǹkan ní ìlú Èkó mẹ́ẹ̀, ìyẹn ọba Adétúnjì. Do you understand? Wàsíù Àyìndé, ńgbà tó kù díẹ̀ kí Wàsíù, kí ọba, kí Òbésèré kó ṣe kí ni, kó jẹ oyè yẹn, ọmọ Ìbàdàn ni o. Wàsíù make sure pé òye dànù. Ẹnìkan ló wá lọ fún lóyè ní kí kíní yẹn má ṣàdàbí disgrace pátápátá náà, lọ fún Òbésèré ní oyè ní ìlú Èkìtì, níbì kan ní Èkìtì ló ti wá lọ gboyè. Wàsíù make sure pé òye dànù ni. Wàsíù máa ń takore oníre. Gbogbo ìyà tí wọ́n ti fojú mi rí láti ọdún 11 àbí ọdún mélòó mo ti bẹ̀rẹ̀ ní wàhálà yẹn, gbogbo èyí tí mo sọ pé màláìka ṣe kékeré ni, tí ò bá lọ́wọ́ nínú ẹ̀, ogun yẹn ò lè tó eléyìí o. Gbogbo èyí tí àwọn family mi ṣe, àwọn family mi wọ́n ti ń gbé ogun tìmí tí wọ́n ò rí nǹkan kan lè ṣe fún mi. Tí Wàsíù ò bá ní ọwọ́ sí, ogun yẹn ò lè lè tó this extent o. Gbogbo nǹkan tí mo ṣe ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta, gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi tó ti gbọ̀n sọnù pátápátá, Wàsíù Àyìndé wà ń pẹ̀ o. Ó wá fẹ́ jẹ ọba. Ẹni bá fi Wàsíù jẹ ọba, lágbára Èdùmàrè, Ọlọ́run máa padà lẹ́yìn yìí. Wàsíù ò gbúdọ̀ jẹ ọba Ìjẹ̀bú. Èèwọ̀ ni, èèwọ̀ òun ni Wàsíù. Bẹ́ẹ̀ ni nọ́mbà wáyé jẹ́ sọ kọ́kọ́ fún yín. Ọmọ òkú ọ̀run, wọn kì í fìyà jẹ wọn púpọ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá fìyà jẹ wọn tó some level, wọn máa fi wọ́n lẹ̀. Àtìlẹ̀ mímì ní fatherly care, mi ní motherly care, and I struggle to be myself and to be somebody. Wàsíù bá pàdé èèyàn lọ́nà amọ́lò máa bá tiẹ̀ jẹ́ ni. Ó wá ló fẹ́ jọba. Wàsíù, kò sí ẹ̀bẹ̀ tó fẹ́ bẹ ẹni tí ìkòkò pa ìyá ẹ̀ jẹ. O ò ní good thing kankan. Tó bá ní kí n máa ṣàlàyé, àdàbí pé wọ́n ń ba tiẹ̀ jẹ́ ní wọ́n máa ní pé orí ológo ẹ̀, ó fẹ́ máa ba yé, ó fẹ́ ba lórí ológo. Ṣé olófo lèmi ni? Ìwọ tó èmi rí, ṣé agbógbó àwọn tí wọ́n pè lólógun ẹ̀, ilẹ̀ mélòó lórí gbà lọ́wọ́ wọn? Ilẹ̀ mélòó ni wọ́n rí gbà lọ́wọ́ ẹ̀? Ìwọ máa gba nǹkan èèyàn ni, wọ́n rí nǹkan kan gbà lọ́wọ́ ẹ̀. Tó bá kówó jáde ń sìn, bóyá owó tó owó terrorism, owó bandit, owó àwọn nǹkan tẹ́ bá fẹ́ fi ṣe nǹkan burúkú, tẹ́ máa personalize gbogbo nǹkan Nàìjíríà láti sọ títí tí yín lásìkò, kò sí owó kankan tó wá tó jó owó àlùbáríkà. Ó gbúdọ̀ jẹ ọba yẹn, torí ọmọ ìpínpà tó ń sọ̀rọ̀ fún ẹ̀gan tí ó kàn tiẹ̀ sọ̀rọ̀ kan bí sóyè àtàwọn kan ló kàn sì kọ̀rọ̀ jáde pé ó tọ́ sí wọn, ò parọ́ mọ́ ẹ, kì í ṣe rọ́. Sórí tó bá jẹ́ pé gbogbo àwọn káwọn èèyàn máa lo bad identity, kó máa change identity wọn, tó yẹ pé favour Nigeria ni, we continue. But all the people that been changing their identity, lying to us, they are not having good one need, they don't have good plan for us. And anybody changing their identity, they don't need to oppose, wọn ní láti dúró sí good position because they are criminals. Do you understand? Ìwọ nìkan ló ní mímọ́ ìdílé tó ń ṣe ìgbéjáde ń sìn, ó look somehow to pronounce. Secondly, Ìpọ̀tẹ̀mọ́lẹ̀ tó ní o ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, o ti ó mọ̀ pé mo mọ oríkì ẹ̀, gbogbo oríkì tó máa ń kiri ẹ̀ dáadáa. I will come out, I will máa pè ẹ́ jáde nísìn, máa tún pè ẹ́ jáde nísìn. Oríkì tó máa ń pè ẹ́, anything téèyàn bá ti pè èèyàn báyìí, tó bá ti da báyìí ló máa pè mọ́ rẹ̀. Ìwọ nìkan náà ló sọ pé mo mọ̀ pé o ti wọ́ ọba níjẹ̀bú gbó náà. Ṣó ti yé? Owó ọba níjẹ̀bú gbó nígbà pé because you are desperado. Kò dẹ̀ ṣe pé tó bá jẹ́ pé you have a good thing for them, you no be looking for it bẹ́yẹn. Ọba, all the people looking for this king, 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 king gan, wọn ò ní nǹkan gidi fún àwọn èèyàn, because ipò ọba gan, wọn lọ ń ṣiṣẹ́ fún ìlú ni. Ó yẹ kó lọ ṣiṣẹ́ fún ìlú, but ní bá ṣe gbé nǹkan wa ní orílẹ̀-èdè Nàìjíríà, tó bá ti lè obtain one position or the other, anything bá ti jẹ́ ti government gan, you know what they do? Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fi oppress ni, wọ́n máa fi jalè, máa fi ba yé jẹ́. Wàsíù fẹ́ jẹ ọba àbí kí ló sọ? Ọba Ìjẹ̀bú. Ṣé wọ́n mọ̀ pé ń jẹ́ yẹn àṣìbá yẹn sọ bí eré? Ó ní wọ́n ṣe call out nísìnyí pé President Bọ́lá Tinubu, àwọn nìkan ní gbogbo wọn sọ pé ọmọ Bọ́lá Tinubu ni ẹ o, ọmọ tó bá ti sọ lábẹ́gẹ́, wọn ò gbúdọ̀ fi ẹ jọba. Èèwọ̀ ni. Èyí táwọn èèyàn yìí sọ pé ta ló máa máa kọrin fún APC, ta ló máa máa ṣe kíní kan, ìyẹn ọ̀yẹn kọ́ tó dẹ̀ kàn wáyé. Tó bá wù kó kọrin fún wọn, bọ́ tó gbúdọ̀ jọba. Bó ṣe máa ń takò àwọn ènìyàn nìyẹn. Ó fi ìyà jẹ ọmọ mi, ó fi ìyà jẹ mí, ó gba owó mi, ó gba. Tó bá pàdé obìnrin, máa ń ba ayé ẹ̀jẹ̀ ni. Ṣẹ́ni tó ti bá yé obìnrin mẹ́ni obìnrin jẹ́ tó dá wọn jókòó, ṣé tó dá wọn jókòó yẹn, ṣé òun ló fẹ́ jọba? O ò qualify fún, o ò qualify fún ìyọba Ìjẹ̀bú yẹn o. Mi lè sọ tó bá mi tó bá lọ fún ẹ lọ́ba ìgbèríko, mi sọ pé rọ́. Tó bá fún ẹ lọ́ba Ìjẹ̀bú gbó kán ní kó kúrò bẹ́ẹ̀, àbí kán lọ fún ẹ. Ṣé wọ́n pé Ìjẹ̀bú Òde náà ó tún ní àwọn ọba kọ̀ọ̀kan bíbí tó máa ṣe ń lọ sọ́nà Ìjẹ̀bú Òde, bí àwọn ọba kọ̀ọ̀kan tó wà níbi etí ilé, bí àwọn ìsà òkú bẹ́ẹ̀, ó lè lọ jẹ́, ó lè béèrè fún ọba míì. Bọ́bá Ìjẹ̀bú Òde is too big for you. You are too evil. It's not meant for you. That place is not meant for you. I'm not from Ìjẹ̀bú Òde, but ibẹ̀ yẹn kò ṣe fún ìwọ. Kò sí ẹnikẹ́ni tó bá ti wo èmi, ìkànnì ẹ ò gbúdọ̀, ò lè jẹ́ ọba Ìjẹ̀bú, ò lè jẹ́ ọba Àwùjalẹ̀. Ọba Àwùjalẹ̀ ò gbúdọ̀, ọba Àwùjalẹ̀ ò kì í ṣe ìkà. Tó bá jẹ́ ìkà ni wọ́n, ìwọ́gun ò ní lè déwájú wọn. Ìkà ni wọ́n tí ò kì í jẹ́ kí ọmọ ọlọ́mọ dàgbà, ò kì í jẹ́ àkàìmọye àwọn ọmọ ọlọ́mọ tẹ̀mí wọn ti bọ́ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ni, o kì í ṣe èèyàn rere tó gbúdọ̀ jọba. Tó bá fẹ́ jọba, àwọn ọba oríṣiríṣi ló wà bọ̀, kó ṣe ọba tóònù Ìjẹ̀bú yẹn, kò ṣe òun, kò ṣe òun. Nígbà tí ọba bàbá Ṣùbòmí yẹn, ó kàwé débẹ̀ ní Ṣùbòmí tó ní báǹkì tó wà níjẹ̀bú yẹn, ó lè láwọn politician tó ń ṣiṣẹ́ fún, tó yẹ pé wọ́n ń bẹ̀ láti máa bá wọn rún gbogbo ayé àwọn tó bá ti rò pé target ni wọ́n fún ẹ, but ìwọ ló máa kárí ẹ̀. Ó gbọ́ bọ́mí tí wọ́n rò pé wọ́n bẹ̀ ẹ́ torí pé ìkà nìyẹn. Ẹni tó bá rán níkà, tó bá ṣe ìkà wà nú ẹ̀ ni. Òbésèré, Òbésèré ó fẹ́ jẹ ọba ní ìlú Ìbàdàn, ọmọ Ìbàdàn ni o. Simply because ò tí ìwọ àti ẹ ò bìlí pé kò tí ì gbà fún ẹ tó bó ṣe ní kó gbà fún ẹ. O ò bọ́yàn, wàá máa command, wàá jókòó sínú ilé ẹ yẹn, ilé tó gbà tó yẹ pé ẹni tó ní original ilẹ̀ yẹn, ẹni tí mo ló kọ́ mi níṣẹ́ yẹn ló ní original ilẹ̀ tó kọ́lé sí yẹn, ilẹ̀ tó kọ́lé sí yẹn, ẹni tó kọ́ mi níṣẹ́ yẹn, tí mo ló kọ́ mi níṣẹ́ yẹn, ẹni ilé tó ẹlẹgbẹ́ òun ló dínà rárá wálé ilẹ̀ tó kọ́lé sí yẹn. But I don't want to talk about that. Kò sí nǹkan tó kàn mí. Ó lè ní ẹ̀ náà. Àwọn èèyàn kan máa dúró tí àwọn sọ pé ò kí ń jalè. Ṣé mo kúrọ́ mọ́ ẹ? Mo kúrọ́ mọ́ ẹ pé ó gba nǹkan lọ́wọ́ mi? Mo kúrọ́ mọ́ ẹ pé ó wà nínú àwọn tó ń ṣe àjà? You are a bad person. You are not qualified to be a king in that Ijebu land. Bẹ́ẹ̀ ni mo sọ, tọ́rọ́ ọmọ ọba ni mí. Àwọn ipò ọba tòótọ́, kì í ṣe ọba tó kàn ọba ìgbèríko àbáwọn ọba píkà, àwọn ọba gbélẹ̀gbé, ọmọ àwọn ọba tó máa sọ pé gbélẹ̀gbé, àwọn ọba olè, àwọn ọba tí ò ń ṣe ọba original. The king has a reason, he has a meaning. It's in the Bible. Ọba ó wà nínú Bíbélì, kò ṣe nǹkan tí ó jẹ́ pé ẹnìkan kan máa dédé. Ọba is from God. Ọlọ́run ló ordain ọba. Ọlọ́run tó bá ló máa ordain. Ọlọ́run kì í ṣe bí òṣìṣẹ́ ṣe é sì ní pé èèyàn ló máa ordain ẹ tó plan ẹ dàbí pé àwa fọ gbogbo tán. Torí ẹ̀ ní ayé ò ṣe gùn, torí ẹ̀ láyé ńgbà tó gbogbo nǹkan tó jẹ gbogbo ìta sọ níjà yẹn pé ó lọ sí ìlú Ìjẹ̀bú, ó lọ sọ́yọ́, gbogbo ẹ̀ bàjẹ́. Ṣàkúrọ́ mọ́ ẹni ó lọ sí Ọ̀yọ́, gbogbo ọba ìyàwó, a lè sọ pé bàbá ọba Ọ̀yọ́ pé wọ́n kóbìnrin jọ, wọ́n ń fẹ́ wọn, wọ́n rán gbogbo wọn ní school, but tó dó gbogbo ìyàwó wọn, majority ló dó, yàtọ̀ sáwọn màmá yẹn. Ìwọ ló fẹ́ jẹ ọba. Ta ni ìyàwó tó fẹ́ fi jẹ oyè ìyàwó sí? Ta ni ìyàwó oyè èkó tí ẹ̀kan wá pẹ̀lú yẹn? You are a bad person. Your record is bad, is horror.
Ṣé gbogbo àwọn ọmọ ẹ tó ń jalè yẹn, gbogbo àwọn ọmọ tó kó sẹ́yìn yẹn, kì í ṣe gbogbo méjì, kì í ṣe gbogbo wọn, kì í ṣe àwọn biological child, àwọn ọmọ wèrè tó kó sẹ́yìn bíi gàjà, àwọn olóògùn yẹn, àwọn náà lè máa jókòó sórí ìtẹ́, tẹ́ máa da gbogbo ilé ìgbéyàwó onígbéyàwó rú, tẹ́ máa da gbogbo ilé onílé rú. The reason why tó kọ́kọ́ fi lọ sí Ìjẹ̀bú Òde láti lọ kọ́ ilé síbẹ̀, òun ní nígbà tó fẹ́ lọ fún Senate. I know this. Gbà tó fẹ́ lọ fún Senate yẹn, tó bá lọ síbẹ̀ kó lọ declare, kò ní lè kó lọ sí Ìjẹ̀bú. Wọn tó dẹ̀ máa dé Ìjẹ̀bú náà, tó yẹ bá tiẹ̀ tó bá ti ṣe dáadáa lẹ́kọ̀ọ́, àbí ó fẹ́ lọ wá lọ lé, àbó fẹ́ lọ síbì kan tó fẹ́ lọ tẹ̀dó sí òtún ní débẹ̀ kó kàn bá bẹ̀ jẹ́, ó bá Ìjẹ̀bú jẹ́ náà. Ṣé tó pàwọn èèyàn ń bẹ̀rù kó má bàa pa wọ́n dànù? Ó bà ilé jẹ́, ó bà ọ̀nà jẹ́, ó bà Ìjẹ̀bú jẹ́, ó tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀ chàchàchàchàchàchà. I remember one guy tó ti kú, Sunday, kọ́lọ́n fọ̀rùn kẹ́, ọmọ Ìjẹ̀bú náà ni, ọmọ Rẹ́mọ ní ṣá. Ó sọ story kan níjọ́ kan, mi ìfẹ́ sọ, ó ti kú sí. Wàsíù, oyè lásán ni o, bóyá Baṣọ̀run àbí kí ni òbẹ, kí ni Òbésèré fẹ́ jẹ, tó kàn béèrè fún ọlọ́wọ́ Olúbàdàn, tó Olúbàdàn ní kó máa bọ̀, ó dẹ̀ tún jọmọ Ìbàdàn, ó kọ ní ó yẹ dànù, akẹ́nu sí títí tí lórí social media ń gbà yẹn báyìí, ó yẹ dànù ni, ó ti sọ pé ó sọ náà nìyẹn. Nígbà tí kábíyèsí Olúbàdàn náà, káwọn èèyàn bá lè mọ̀ pé ọ̀rọ̀ tí ń bá sọ, èwo làbúrò máa form rọ mí form rọ. Ìgbà tó ń sọ pé tí group kan wá tán náà fẹ́ máa pa àwọn arúgbó ní orí social media, tí mo ní Lizzy pè ń gbà ẹ̀ lára àwọn torí ẹ̀, lára àwọn representative yín ni Lizzy jẹ́. Ìjẹ̀bú caucus ló máa ń rí lára àwọn tó máa ń hide identity wọn yẹn náà, tó máa ní wọn identity. At the end of everything, wọ́n máa fẹ́ máa oppose àwọn tó ní identity. Àwọn criminal ló máa ń jẹ́ àwọn fugitive, àwọn criminal ló máa ń ní double identity, àbí tí ò kí lè disclose identity wọn. Bí mo ṣe wà ní Canada ń bì báyìí, gbogbo kò sí nǹkan tí mo lè ṣe, àbí tí ó bá pẹ́ wọ́n kàn fẹ́ wò mí níran, kò sí tí mo ṣe tí wọ́n rí. Wọ́n mọ ilé mi, gbogbo tí mo fi sílẹ̀, tó bá pẹ́ irọ́ mo pupa, they know it. Ẹ̀yin máa wá wà ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo nǹkan tẹ́ máa fi sílẹ̀, tẹ́ máa kọ, irọ́ ló máa bá dé. Ilé bàbá yín ọ̀tọ̀ ni, ilé ìyá yín ọ̀tọ̀ ni. Nísìnyí, ìwọ tó ní pé fìdípọ̀tẹ̀ tó ti ń kọ ọmọ fìdípọ̀tẹ̀ fìdípọ̀tẹ̀ tó ti ń sọ ti pẹ́, tí mummy ẹ̀ náà tún sọ story ipe pọ̀tẹ̀, yes, because o ti máa ń sọ fún mummy ẹ̀ ti pẹ́, sódà tó bá di pé bàbá ọba yẹn, kábíyèsí wàjà, bóyá wọ́n lè sọ pé kó wá sí line láti lè jọba. Mummy ẹ̀ náà, mummy alájà ti bẹ́ẹ̀ sọ story yẹn pé pọ̀tẹ̀ ni o ti wá kìnnì kan kìnnì kan, wípé àwọn náà kẹ̀lẹ́ rí pé àwọn wá láti ìlú Péjú àti ẹ̀ mọ̀ pé tòótọ́ ní sìn pé ókè o, ilé Èkìtì ni wọ́n sin àlẹ́ daddy ẹ̀ sí, and it's possible abájọ tó fi kò láì fún àwọn ọmọ bastard tí bàbá mi tó ń pera wọn ní ọmọ bàbá mi yẹn, tó fi ní kọ́ lọ ta ilé bàbá mi, kọ́ lè lọ wú òkú bàbá mi, torí pé àmọ́ ibi tó ń sin bàbá tèmi sí, inú ilé tiẹ̀ tó kọ́ ni wọ́n sin sí. Abájọ tó fi dá gbogbo ilé, tó fi dọ̀nà rú, ó wá ṣe tán, wà máa ṣe peace báyìí. Kò sí peace for you. Ọba Ìjẹ̀bú yẹn kò ń ṣe fún ìwọ. Máa kọrin yẹn lọ, máa kọrin yẹn lọ, máa kọrin yẹn yẹn, orí tó ń kọrin ni kò máa kọ lọ. Ọba Ìjẹ̀bú throne yẹn is not for you. And again, you are believing that, okay, oh, let me just ask for this ọba now, because we don't know, maybe king or bóyá kábí aṣáájú gan tiẹ̀ máa wọlé ẹlẹ́kejì, àbí nǹkan kan máa ṣe wọ́n, nǹkan kan báyìí. All of you are getting prepared. You're something fishing. What is it? Ìwọ tó mú gbogbo èèyàn tó ń dáyé wọn rú. Mo rántí nígbà yẹn, nígbà tí bàbá yẹn, tí bàbá ọba Adétúnjì, tí wọ́n lọ sọ́dọ̀ ọba, I mean President Bola Ahmed Tinubu gbà wọn tí wọ́n ìjẹ́ aṣáájú, tí wọ́n tí di president, wọ́n lọ sọ́dọ̀ wọn, wọ́n lọ kí wọn mọ́lé pẹ̀lú ìyàwó wọn gbà yẹn. Ìyàwó wọn kan ti lè tó wá ku olórí kékeré yẹn. So wọ́n jọ lọ síbẹ̀, wọ́n dẹ̀ ya fọ́tò yẹn, nọ́mbà jù sórí media. Nígbà tí wọ́n dẹ̀ ya fọ́tò tán jù sórí media párángbà yẹn, ṣó mọ̀ jẹ́ pé Esabod ó ṣe gbé Esabod lọ Nàìjíríà pé kó máa bẹ́ẹ̀ kojú èmi Nàìjíríà nígbà tó bá padà dé ni, pé gbogbo ohun tí mo sọ mọ́ yẹn àti gbogbo yín pa irọ́ ni, ṣàparọ́ mọ́ yín àparọ́, ẹ̀yin criminal yìí. Bí Esabod ṣe gbé bàbá yẹn nìyẹn. Adétúnjì, kí ló lọ ṣe lọ́dọ̀ Tinubu? Ṣé Tinubu kọ́? Ṣé Wàsíù kọ́ ló gbé dọ́dọ̀ Tinubu? Ṣé wọ́n yẹ kó máa lọ sọ́dọ̀ Tinubu láì sọ fún Wàsíù? Who are you? Àwọn èèyàn kọ́kọ́ ló jẹ́ kó mọ President Tinubu náà ni. Àwọn èèyàn tí wọ́n ti mọ̀, tí President Tinubu ti jẹ́ kó mọ̀, tó ń communicate pẹ̀lú directly, mélòó ni wọ́n dí ẹ lọ́wọ́ pé kó má communicate pẹ̀lú? Wọ́n bẹ̀rẹ̀ sí drag bàbá yẹn títí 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 títí, kò pẹ́ kò jìnnà náà, bàbá yẹn náà ó jásẹ̀ kó sọ́dínlẹ̀ ni wọ́n síkì náà ní bí ti ọba Aláàfin Ọ̀yọ́, bọ́n ṣe kú náà ni. Lẹ́yìn tó ń sọ pé wọ́n lẹ́yìn wọn wọ́n fẹ́ fún Òbésèré ní oyè, lẹ́yìn náà tó jẹ́ kó yẹ oyè yẹn sọnù báyìí, wọn ò dágbére oyè míì mọ́ kán tó kúrò láyé. You are wicked soul, you are apààyàn ní ẹ̀ náà. Ṣó fẹ́ máa pa gbogbo kó ṣe tán sí gbogbo ọ̀rọ̀ tá a fi ń ṣeré níjẹta, tá a sọ pé ẹ wàá máa kẹ́ pé arọ́bà fi lẹ́bàá máa pa, ó má máa pààyàn ní. Ìwọ tó tìjọba tó sọ pé arọ́bà fi lọ́ba máa ń pa, wàá máa sọ pé anybody tó bá ti ṣe ẹ́ níbẹ̀ nígbà tó kàn tí ẹ̀jọba wèrè orin lásán, ọmọ ọba fújì, ó máa ń pa àwọn èèyàn, ló bá máa kọrin arọ́bà fi lọ́ba máa pa. Anybody tó bá ṣe ẹ̀ báyìí, pípa nẹ. Anybody tó bá ṣe ẹ̀ báyìí, mímú wálẹ̀ ni. Tó bá ṣe pa báyìí, wàá rẹ́dẹ̀ useless. Kò sẹ́ni tó bá ẹjà tẹ́nì kò ní kú fún ọkọ tó di pé ó jáwọ́ lọ́rọ̀ òun, ẹnìkan àbí méjì. Ó fẹ́ kí ìgbà tó kọ́kọ́ wọ Ìjẹ̀bú-Òde kó lọ bèrè dáadáa, ṣé o fẹ́ yàwó st soap rí àbó òfẹ́ rí? Ìyàwó st soap tó ń lo FJ, irú mọ́tò tí mo lò FJ ló ń lò, ṣé o fẹ́ rí àbó òfẹ́ rí? Kí ló ṣe ọkọ̀ after gbà yẹn? Gbogbo àwọn ọkùnrin tó àwọn olówó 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 tó wà níjẹ̀bú-Òde yẹn náà, nígbà tí ọba Ṣùbòmí kọ́kọ́, tí Ṣùbòmí bàbá yẹn tó kọ́kọ́ wọ, tó kọ́kọ́ kú báyìí, kí ló ṣe? Lẹ́sẹ̀kẹsẹ̀ ló bẹ̀rẹ̀ sí ń béèrè fún oyè wọn. Wọ́n fún ẹ ní oyè yẹn, kí ló fi qualify fún? Ṣé ìwé tí Ṣùbòmí, bàbá Ṣùbòmí kà ní, Ọ̀túnba Ṣùbòmí, ṣé ìwé tó kà ló kà ní? Ṣé nǹkan tó ṣe nílùú Nàìjíríà, tó ṣe ní Èkó, tó ṣe mẹ́rin ló ṣe ní? Wọ́n ní bank, wọ́n ní a lot of things. Kí ló ṣe? Ó wá mú gbogbo position tó yẹ kó dàbí fún tó tẹ́ pé respect, ó mú gbogbo ẹ̀ wá sọgbẹ̀ di hooligans position. Then àwọn the learned out, àwọn tó bá lo àkókò wọn láti kàwé náà, tó wọn tó struggle, tó fowó tọ́jú wọn, a máa máa pàtẹ́wọ́ lẹ́yìn àwọn useless, àwọn non-entity. You are born of non-entity. You can have children today that is they are graduate or learning, but you, gbogbo nǹkan tó fi sí system wa is you woolies ni. You create trouble for our system. You are a bad person, bad person. Ipò Àwùjalẹ̀ yẹn, bẹ́ẹ̀ mi ṣe mọ story bàbá yẹn àti bí mo ṣe rí bí bàbá yẹn ṣe ń ṣe, àá kò ṣe ìwọ tó bá ń kà wọ́n kò tí ì kàn ẹ́. Ó mú bàbá yẹn, ọba Adétúnjì, ṣé ń gbá ní lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà yẹn, káwọn èèyàn bá lè mọ̀ báyìí. Mo ti ń pariwo pé àwọn eléyìí, àwọn kan wà group ní omi mẹ́ tó lead wọn, and I'm very sure pé Wàsíù máa wà nínú àwọn tó lead wọn gbà yẹn, tán láwọn fẹ́ pa gbogbo àwọn bàbá kan lẹ́kọ̀ọ́, àmì kì í ṣe lẹ́kọ̀ọ́, Nàìjíríà, orílẹ̀ Yorùbá, báwọn fẹ́, àwọn fẹ́ pa gbogbo wọn. Ìgbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí mú ọba, gbogbo àwọn báyẹn ni wọ́n mú àwọn tó bá yà ti dàgbà, wọn náà fẹ́ pa gbogbo wọn. Wọ́n á dẹ̀ máa pariwo, "Why do you want to kill them? Why do you want to kill them? Why do you want to kill them?" Mi ní kẹ́ ẹ má pa anybody, ẹ má kàn wá sí sọ̀rọ̀ àǹdí mi, ẹ má wá sọ́dọ̀ èmi Ṣadé, ẹ má dẹ̀ wá sọ́dọ̀ ọmọ mi Adébùkọ́lá. Ṣó ti yẹn mẹ́rin? Because nígbà míì tá a bá speak fáwọn èèyàn, àwọn tó speak fún yẹn, they come back to come and be fighting you. Ṣó ti yẹn mẹ́yẹn? Mi ní kó má fòkó mi, má fò mi oko oníkálukú pẹ̀lú àlàní tó bá ti ní oko kì í jẹ́ bàbá àtọmọ kó má lálà. You stand on your own and let me be on my own territory. Àtọjọ́ tí mo ti dé Nàìjíríà tí mo ti ń pariwo látọdún tó ti ń trouble mi yẹn, ṣojú Wàsíù Àyìndé ṣó fọ́, ṣó gba nǹkan mi bí kò gba nǹkan mi? Mo tún padà dé Nàìjíríà, bí gbogbo wọn ṣe kó ẹrù mi dànù bíbá, kò sí tó ṣẹ̀yìn Wàsíù. Kí Wàsíù kó fi gbogbo ìgbésí ayé ẹ̀ búra sí àtàwọn ẹ̀ tí ò bá mọ̀ nípa ẹ̀. Tó bá wá yá, a máa sọ pé òun lọ́mọ kan ní Canada ẹ̀, ó kú, kò sí láti ò ti bá mọ́ mi. Ó ní wọ́n bí ìbejì tí mi ò bí, káwọn èèyàn bá lè máa parọ́ mi, kó bá lè máa hate mi pé wọ́n fi ọmọ, wọ́n fi ìbejì nǹkan, wọ́n fi ṣògùn owó. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn, kéèyàn máa parọ́ mọ́yàn. Kò sí tí Wàsíù bá fẹ́ bá fi yéèyàn jẹ, kò sí lọ́tí ò lè lọ rà lọ́jà kó máa gbélé lórí. Ó wá ṣe tán sí, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní kó o kàn sọ fún wa àwọn family bàbá ẹ̀ yẹn níjẹ̀bú-Òde yẹn. Ó wá bẹ̀rẹ̀ ìgbà tó ń kọrin lórí stage, ó fẹ́ máa sunkún ni. Now you are crying because you know that àwọn question tó ń béèrè lọ́wọ́ is a vital question. It's a vital question. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ni pé sọ fún wa ìran báyẹn, ẹni tó bí ẹ̀ wá ṣe tán sí màmá màmá ẹ̀ kíní kan bá ní your if your mother's father's kíní kan. Obìnrin ò kì í jẹ ọba ní Nàìjíríà, ó lè jẹ regent. Tọba bá bí bàbá ẹ̀ gan, tí ọba tó bá jẹ́ obìnrin, bó bá jẹ́ màmá bàbá ẹ̀ lórí létí mọ́ba, regent ló lè jẹ́, ó lè jẹ́ ọba, àfi tó bá jẹ́ ó fẹ́ jalè. Ṣó ti yé? Torí ẹ̀ ló ṣe ní gbogbo àwọn ọba tó máa ń lọ ń ra ọmọ ìmí kan tí ò ń ṣe ọmọ tó jẹ́ bastard náà, wọ́n máa lọ sùn káàkiri wá ọmọkùnrin kiri. It happened to my father too. Irú ògbèrè kan tó lọ talé bàbá mi, tó lọ oníkan lọ wú òkú bàbá mi bẹ́ẹ̀, tí wọ́n náà dẹ̀ fọwọ́ sí, ó fẹ́ jọba níbi tí wọ́n ti ta ilé bàbá tèmi, tó wú òkú bàbá tèmi, tí bàbá ọmọ mi kú lórí pé mo kàn sọ pé mo promote Màláìkà Wàsíù. Ẹni bá fi ẹ́ jọba gan, wọ́n máa kó àgbákò ni. Gbogbo àwọn tó ti fẹ́ ń joyè, wọ́n máa ń kàgbákò ni. Bàbá Aláàfin Ọ̀yọ́ báyìí, wọ́n kò déédéé fòṣọ́lẹ̀, kò pẹ́ náà, wọ́n síkì ẹ yo, nítorí pé wọ́n ti lọ ṣe nǹkan tí ò yẹ kó ń ṣe ni. Torí pé ẹni tó bá ti ṣoore fún ìkà, òun nìkan máa padà wá pa. Ìkà ni ẹ́.
Ẹni tó bá ti ṣoore fún ẹ, tó bá gbé sórí ìtẹ́ náà, lára àwọn ìjọjọ́ kú wọn ti pé nìyẹn, wọ́n máa pa wọ́n ni. Tó bá ń jọba tẹ́lẹ̀, tó bá ń fẹ́ wọlé ní pòsíṣàn tó bá wà, wọn ò ní wọlé mọ́. Gbogbo àwọn tó ti fún ẹ lóúnjẹ nígbà tó fẹ́ grow láyé, àwọn ifá àti ẹ̀mí èṣù tó gbénu tiẹ̀, ẹ̀mí burúkú ni, ẹ̀mí bayé èèyàn jẹ́. Tó bá ṣoore fún, kó bayé ẹ̀ jẹ́. Gbogbo àwọn tó gbé ẹ dìde láti ìbẹ̀rẹ̀ ayé ẹ tó ti dìde K1, láti ìgbà tó ti dìde ní ìbẹ̀rẹ̀ ayé ẹ, tell me, nínú wọn mélòó tó tún wà lókè? Kò sọ fún mi. Èyí tó bá rí lókè kan tó rí pé ó fẹ́ wà lókè báyìí, wàá lù bọ́ ni, wàá mú igi, wàá bẹ àwọn èèyàn kan báyìí lù bá ni systematically. Ìwọ tó máa ń jẹ́ èèyàn bọ́, ó fẹ́ gun orí ìpèrè àpèrè ọba ìlú Ìjẹ̀bú Òde. Ìwọ tó ti ṣe ètùtù ọba lójú ọba Síkírù Àwùjalẹ̀ tó ń wàjà, ó mọ nǹkan tó ṣe fún wọn kó tó di pé wọ́n kú yẹn ni. Ìwọ tó yẹ pé tó bá nàyàn tán, tó bá nàyàn tán, wàá fi nǹkan kékeré, wàá tún fi rá lórí, wàá wá lọ síwájú wọn. Ó lọ ń ṣe ètùtù ní ọjọ́ yẹn bíi pé bóyá wọ́n ti kú lórí tẹ̀, wọ́n ti kú, tó ń ṣe bí ọba. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀, ó wá wà lórí system, ó wá bẹ̀rẹ̀ sí í fẹ́ ṣe bí ẹni sunkún. Ọ̀rọ̀ ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Bísóyè náà sọ fún ẹ pé ó láwọn ti béèrè páwọn dẹ̀ mọ̀ ẹ́ dáadáa lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wọ́n sọ fún ẹ pé ò kì í ṣèkó tẹ́ ṣe fẹ́ kúkú bínú ba gbogbo Èkó jẹ́, pé a máa kúkú ba gbogbo ẹ̀ jẹ́ ni. Èkó ló kọ́kọ́ ń claim. Mo dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé bóyá o fẹ́ lọ fún senate, tó bá lọ 4 years lẹ́kọ̀ọ́, ó lè lọ fún senate from Lagos. Tó bá ti kọjá 4 years níbì kan according to the law, àbí kí ọjà kan bí ẹ síbẹ̀, you can be a Lagosian. Èkó ló kọ́kọ́ tọrọ, ló bẹ̀rẹ̀ sí ń pariwo. Bóyá gbogbo nǹkan tó wá béèrè ńgbà yẹn, ìwọ nígbà yẹn náà fẹ́ jẹ́ olú ọmọ wà ní ìwọ lolú ọmọ of Lagos. Àbó ti gbàgbé ni? Kò sóyè. Gbogbo ibi tó bá ti wà báyìí, máa ṣáà máa fẹ́, you want to wá fẹ́ rún rẹ mọ́bẹ̀. Tún lọ try Èkìtì náà, ìlú péjú Èkìtì yẹn, try ẹ̀ tó mọ̀ pé ibẹ̀ yẹn ò tí kò lajú tẹ́kọ̀ọ́. So ti understand? Tó bá là mọ́ wọn lórí, tó bá ló fẹ́ joyè, tó mọ̀ pé daddy direct ọba ló bí mummy ẹ, tó mọ̀ pé ló fẹ́ jọba ń sìn, ó lè lọ́gí mọ́ wọn lórí bẹ́ẹ̀ kó tó fẹ́ jọba, wọ́n máa gbà fún ẹ. Ọmọ Èkó ló máa sọ gbogbo ibi tó bá ti dé báyìí, lọmọ ìwọ ni ọmọ ibẹ̀ nìkan. You are too greedy. Ìwọ nìkan ló jẹ́ olú ọmọ ọ̀fẹ́dé, olú ọmọ federation ló fi fọgbọ́n ta wọ́n yọ. Gbogbo ẹ̀ ló máa wá kiri. You are too greedy. Ó lè níyín. Wọ́n fẹ́ fi Bòbésìrè jọba àti àmì jẹ oyè. Gbogbo wọn, àwọn boys kéékèèké yẹn, tó bá fẹ́ fi wọ́n jẹ oyè kan báyìí, tó bá ti gbọ́ tí wọ́n bá wà pẹ̀, tó bá wà good time pẹ̀lú wọn báyìí, ó máa dá dúró ni, ó máa bá tiwọn jẹ́ ni. Ẹni tó dẹ̀ tún fẹ́ fi wọ́n jẹ yẹn báyìí, à ní pẹ́ kò ní pẹ́ kò jìnnà, wọ́n máa kọ̀ kú dànù ni. Wọ́n máa sọ pé wọ́n ti dàgbà náà. Ṣé wọn ọ̀rẹ́ ni tó dàgbà tó lo 100 years ni? Wọn ọ̀rẹ́ ni tó dàgbà tó lo 90 something years. Mummy yín, kó tó di pé wọ́n dàgbà, tó bá yà wá máa kọ́ síbẹ̀ wá ní 120, 130 years. Ó kọ́ suddenly, ó ní ìgbà kan ó di 90 ló máa ní mummy dad. Suddenly, kó tó di pé wọ́n kú yẹn, 120. Mo rí pé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń kọ́ sí mu ní kò sí problem o. Ṣó ti yé? Mummy tiẹ̀ 120 ni, but tó bá ti di pé àwọn kan, torí pé ẹ máa ní ẹ wọ́n ti dàgbà, 81 ó dàgbà, mummy tiẹ̀ dẹ̀ wọ 120. Ó wá sí Canada yẹn, ó ní ẹ ọmọ ẹ o, mi ò fi yọ ẹ, ó lọ́mọ ẹ kan ṣe kinní kan sí ìbáyé o. Ó sọ pé kinní kan, èmi mò ń ṣépè fún gbogbo àwọn tó ṣẹ̀ mí. Ṣé mo dárúkọ ọmọ ẹ? Mi ì dárúkọ ọmọ ẹ. Wàá kàn máa purọ́ mọ́yàn, wàá máa purọ́ ní gbogbo àtó kọ́kọ́ sọ yẹn, tó ń sọ secretly bíi pé mo bí ọmọ fún ẹ, ọmọ twins kan, wọ́n fi ṣe kíní kan. Gbogbo àwọn tó kọ́kọ́ ń ṣe olórí ìlú yìí secretly, they hate on me. People that hide that story, they believe that this woman be a dangerous person. Gbogbo àwọn tó parọ́ mọ́ mi náà lórí social media báyìí, tó máa ra irọ́ burúkú mọ́ mi, ibi tí mi ò dé rí ní ìlú Gaddafi bẹ́ẹ̀ yẹn, kí lorúkọ ẹ̀, Libya, wọ́n ní wọ́n rí mi bẹ́ẹ̀. Mi ò débẹ̀, mi ò rìnrìn òṣì mi ṣe wà ẹ̀. Ọjọ́ tí ebi bá pa mí, máa wò pé ọjọ́ kan, better day are coming. I work towards it and I will be moving gently. Ọlọ́run má dẹ̀ máa bẹ Ọlọ́run, á tún ṣàánú fún mi. Èmi tí mo bẹ Ọlọ́run tí anybody ò ṣàánú fún mi, tó yẹ pé Ọlọ́run nìkan ló ṣàánú fún mi, ó kọjú tì mí. Ọmọjọ́ ọmọ kan tó wà lọ́wọ́ mi nígbà tí mo mọ̀ ẹ́ ni ló burúkú ẹ̀, ó wá sọ pé ó fẹ́ jọba, àbẹ́ ti jọba mi ìjọba. Ẹni tó bá ti fi ẹ́ síbẹ̀, wọ́n gbogbo àwọn tó fi ẹ́ síbẹ̀ ń jọ àná, kí ló ṣe wọ́n? Fúnra rẹ̀ ló máa yọ̀ǹkì wọn. And nobody this time around, by the time you go to yọ̀ǹkì them, nobody will save them. Àwọn ọgbọ́n oṣù wọn ti kún lọ́dọ̀ Ọlọ́run. Somebody will be now say na Auto Bola yẹn, ó máa ń tako èèyàn. Mo tako Wàsíù, mo tako Wàsíù. Mo ti lo àwọn tó bá mi ní ìlú Canada for 8 years. Wọn ẹlòmíì ti ní gáràjì ní Nàìjíríà, wọ́n ti stable, wọ́n ti jẹ dáadáa, because Wàsíù máa sọ pé tí wọ́n bá ti gbà fóun, òun máa bá tí wọ́n jẹ́ ni.
Báwo laṣọ tiẹ̀ ṣe jẹ́ ńlẹ̀ aláró? Ìwọ ló dáyàn ni. Ó wá fẹ́ ibi tó bá dẹ̀ da tó da tó da ló máa fẹ́. Obìnrin náà tó bá da tó da tó da tó lálùbáríkà ló máa lò fẹ́fẹ́. Obìnrin wo ló tẹ̀ fẹ́ báyìí jẹ ìyá tó fẹ́ jẹ olórí sí? Àmọ́ pé àwọn aṣẹ́wó, àmọ́ pé oríṣiríṣi aṣẹ́wó wà nínú kínní. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀ wá ní o máa kówé sílẹ̀. Ta ni o ti mọ̀ pé gbogbo forgery, àwọn ìwé tí ò ní ìtumọ̀ tó máa lọ forge, tó máa backdate, tó máa oríṣiríṣi story wèrè tó máa lọ tó máa sanwó fún wọn sì kan lọ gbé jáde wá. Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kí ló lè ṣàlàyé? Wọ́n béèrè, ó ṣe ń tábìlì náà wá sọ̀rọ̀ fún wọn. Ìwọ ló ṣì wàá mú gbogbo ayé àwọn ọlọ́mọ, wa máa bà yẹn jẹ́, wa máa dà yẹn rú, àwọn ọlọ́mọ wọ́n fẹ́ jọba lórí àwọn ta ni. Gbogbo àwọn nígbà tó dé Ìjẹ̀bú Òde yẹn, gbogbo àwọn ọmọ tó aṣẹ́wó wà ń bẹ̀ tẹ́lẹ̀, aṣẹ́wó lẹ́ẹ̀kan sí ni, ó lè lẹ́ẹ̀kan sí ni, gbogbo nǹkan burúkú pọ̀ sí ni. In tó fẹ́ ṣe náà ni pé ó fẹ́ sabotage gbogbo all the rich people in that Ìjẹ̀bú Òde and Ògùn. Kí ẹ ṣe ní Ìjẹ̀bú Òde, ní gbogbo Ìjẹ̀bú àti Ìjẹ̀bú, gbogbo yẹn, kó render gbogbo useless, kó máa dupò, kó fẹ́ jọ jẹ́ number one. Ọba Síkírù tó kú, kábíyèsí okun, rest in peace. There is a lawyer according to the history. Wọ́n dẹ̀ lọ gbé wọn wá láti ìlú òyìnbó ni. Ṣé Amẹ́ríkà náà ń gbé mi àbí London? Wọn ò misbehave. Ṣé ìwọ tó máa ń já tó gbogbo street Yorùbá ló mọ̀? Àmọ́ pé lára àwọn group yìí kan tẹ́jọjọ ṣe mafia, tẹ́jọ ṣòṣì bí ẹran oníwò, some of you too, wọ́n wà nípò agbára tó bá jẹ́ ẹ̀ ló fẹ́ jẹ. Go and look for somebody, àwọn bíi àwọn cartel, àwọn cartel yín. Go and look for àwọn group wọn. Ó níbi tó máa ń ní kó jẹ àwọn cartel yẹn mi tí wọ́n ń jẹ irú ọba ti Ìjẹ̀bú Òde yẹn, kò ṣòro náà máa jẹ bí ẹ jẹrú gbèríko gbèrí bí ẹ máa ti yọ wọ́n lẹ́nu, bó jẹ́ pé kẹ́ lọ jọba ńlẹ́ kíkẹ́ máa yọ Dangote lẹ́nu. Táwọn Haúsá, àwọn Haúsá pọ̀ ń bẹ dáadáa. Má bínú járe rẹ̀ Dangote, kò sí tó kàn mí tẹ mo kàn ń sọ̀rọ̀ mi, I'm not joking no. Anyway. Ẹ fẹ́ jọba ọba Ìjẹ̀bú Òde, ẹ ti jọba o, ètò ẹ̀jẹ̀ yẹn lọ́mọ mi sí. Mo dé gbogbo iṣẹ́ tí mo ti ṣe, ó mọye mọ́tò tó wà lọ́wọ́ mi nígbà tí mo mọ̀ ẹ́ ni. Gbogbo àwọn tó kò sẹ́ni tó pàdé, gbogbo àwọn tó dá sí ògo ẹ̀, kógo tiẹ̀ lè gùn, kógo tiẹ̀ lè dùn, kó lè rógo lò láyé, gbogbo pátá ló máa já lógo bọ́, ó máa já wọn sínú, ó máa já wọn bọ́ kó ní ògo. Wàá máa pretend, wàá máa ba ayé èèyàn jẹ́. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀. Look at the, it's a big disgrace. I sorry for you. Somebody àti mọ̀ náà pé àwọn ọmọ àlè játijàti ló máa ń da lérú. The way bó ṣe behave ní orílẹ̀-èdè wa nílẹ̀ Yorùbá yẹn, ó behave bí ẹni tí bí wọ́n ṣe máa béèrè question náà ni. Ọlọ́run ló ní olóòtú ẹ̀ síta pé kó lọ kọ̀wé síta. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀. Tell us your father, your father is buried in Ekiti. Ìyàwó èèyàn ni wọ́n máa ń sin, ìyàwó ni wọ́n máa ń sin sí ilé ọkọ ẹ̀, wọn ò kì í sin ọkọ sí ilé ìyàwó. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí Bísóyè sọ. Gbogbo màá yẹn báyìí, I am very sure gbogbo òṣì tó ń sọ pé wọ́n fẹ́ ṣe ńgbà tó ń fẹ́ pa àwọn arúgbó, àwọn ìkọ̀ wà rẹ̀ bóyá bóyá wọn ò purọ́ ni. A lot of things happening in that lórí social media yìí. Those among those Yoruba, I mean Nigeria celebrity and also what they call them, the bloggers. A lot of things happen around them, among them. Kidnapper wà lórí media láàrin àwọn Yorùbá yẹn àti láàrin anybody, àwọn tó ń ṣe gbogbo àwọn tó ń sọ̀rọ̀ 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 tó wà lórí social media yẹn, a lot of atrocity going on around, among them. Wọ́n ti ẹni mo sọ pé wọ́n mú twins, wọ́n jí twins Akéwùgbà Gold gbé. Ta ló jí gbé? Lára èyí tó ń mú dọ̀là, ẹni tó ń ṣe blogging lára ọmọ ewé ńgbà yẹn, ṣó ti yé? Kì í eléyìí ò ń ṣe, kò ń ṣe rọ́, ó wà ń bẹ̀. Wọ́n ti mú ẹni tó ń speak lórí bíbá tó máa sọ pé go and do work, hustle, don't lazy, it's not good, lazy people will not have money. Àṣẹ kidnapper ni. We have they wọ́n ti a lot of them ni wọ́n ti expose ń bí. Bí ọ̀rọ̀ tí mo yìí sọ nípa àwọn kàtẹ́, I mean ratẹ́, junior of kàtẹ́, ṣọmọ pé ratẹ́ wọ̀nyẹn ń sìn, irú ratẹ́ yẹn ń sìn tí mo dẹ̀ mọ̀ pé Wàsíù náà wà nù ratẹ́, ó ti yé bẹ́ẹ̀ yẹn. Ratẹ́ sí kàtẹ́ ni Wàsíù, ó tún wà àwọn junior kàtẹ́ tó máa di kàtẹ́ lọ́la, àwọn ní ratẹ́ yẹn. Fóònù yìí ti fẹ́ kú, mi ò ní pẹ́ lórí fóònù. So now let me go again to the Can you please give me the charger of this phone? Yes, I need charger of this phone. I will push it back. Sorry, ó ti ṣe ojú ẹ̀ ṣá, ẹ́? Ẹ́?
I just need to try to use your
Okay. Voice mi ò lọ sókè.
I can still hear you with my headphones on.
Okay, with your headphone. Okay.
Oh, I can use this one instead.
Gbé sókè.
It's longer.
Okay, yeah. Thank you. It's in charge.
You can play with this one now because it's
Yes, yeah. It's okay. Thank you.
You're welcome.
Gbogbo òṣì àti ìwà ìkà tó ń wù fún mi níjẹ̀bọ́dé ńgbà yẹn, mo kọ́kọ́ ń doubt pé à Wàsíù, mo tún ń doubt. Àwọn èèyàn sọ fún mi ní mo tún ń doubt. Bísọ́lá ìlú kọ́kọ́ sọ fún mi níjọ́ tó kọ́ torí ẹ̀gbọ́n tó wá ń bú mi, tó ní èmi tó yẹ pé ẹ̀ lè mi, ọkọ òun kọ́ ìyẹn Wàsíù, ó ti gba gbogbo nǹkan mi, ó ti jẹ́ mi, ó ti gba ilẹ̀ mi, ó gba everything. Ìtẹ́mi ò mọ̀, he was telling me. Yeah. Ìjọba.
Ìyábọ̀ Òjó.
Ń bọ̀, mo wá pé bàbá ọ̀pá mi ọ̀hún sí.
Ọba orin lolúwayé fújì yìí o, ọba orin làyìndé mi ọmọgbọ̀n láwọn o.
Ẹ jẹ́ agbọ́ bí sọ̀rọ̀.
Ẹ farabalẹ̀ kẹgbọ́n ohun tó borin wí, orin dé o, ìlú dé o, Àyìndé táwọn yọ. Alhaji King Wasiu Àyìndé Ọmọgbọ́láhàn, tó bá ní ẹ máa jọba, ẹ ti jẹ́ o.
Ó ti jẹ́.
Tí àkọsẹ̀jáyé yín tó bá ní ẹ máa jẹ ọba, ẹ ti jẹ ọba fújì o.
tó bá ń fọba sí.
Sẹ́yìn àwọn Yorùbá ní èèyàn kì í jẹ méjì lábà. Ẹ ẹ lè jẹ ọba fújì kẹtùmọ̀ wá du ọba Ìjẹ̀bú, ìyẹn ti Àwùjalẹ̀, torí pé kí ni ẹ̀yin náà lè sọ ẹni.
Ìwọ tó insult mi níbí báyẹn, ó máa ṣe òfò láyé ẹ̀. Tó sọ pé kò ní dáa fún ìyáláyé ẹ̀. Ó ní ìwọ Adéọlá Ọlájíire, ó ní jèrè láyé, ó pàdé àgbákò, òfò ló máa ṣe kẹ́yìn ayé ẹ̀. Ẹlẹ́dàá ṣẹ̀dá máa tú ẹ dànù. Ọlọ́run máa sọ ẹ́ di oníbàárà. Lizzy tó tọrọ owó, tó lọ fi toilet ibi tó ń gbé ṣọ́ọ̀bù ẹ̀wọ̀n, tó tọrọ owó, òpin lóníbàárà. Wàsíù Àyìndé tó ń gba bárà látọjọ́ tí Wàsíù ti wà láyé, bárà ló ń gbà. Àbó mọ̀ pé ṣe àgbéṣe bárà ni àṣírí ààbò babiala. Ó mọ̀ pé babiala ni Wàsíù ń ṣe látọdún yìí. Ṣó mọ̀? Ìwọ wá lèmi oníbàárà, ò ní ṣàmọ́dún, òfò lọ́ọ́ ṣe. Àbúlọ̀kì ìyá ẹ̀.
Ẹni wọ́n fi èèyàn, wọ́n fi jẹ lèmọ́mù, ó tún wá ń du sẹ́ríkì. Ẹ ẹ lè jẹ́ o, torí wọ́n ti jẹ́ kó yé yín pé ẹ ẹ lè jẹ́ Àwùjalẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dẹ̀ sọ fún yín, wọ́n ní kẹ́ ẹ mú ọkọ̀ kúrò ń bẹ̀.
Ṣùgbọ́n
Ìdí tẹ́ ṣe bínú ní airport ní ọjọ́ náà nìyẹn Tí ẹ ṣe fẹ́ mú plane dúró, tìtorí pé kí ni Ọ̀rọ̀ yẹn ò bá yín ní ara mu.
tó fẹ́ lọ tó fẹ́ lọ hijack plane.
Àwọn ará Ìjẹ̀bú dẹ̀ ń bẹ̀rù, wọ́n ń ṣèkè, wọn ò fẹ́ sọ fún yín pé àwọn ò fẹ́ yín ní ọba.
Wọ́n ti sọ.
Olórí ọmọọba èyí tẹ́ jẹ by default, wọ́n ní kẹ́ mú yẹn, kẹ́ mú dání. Ẹ wá kọ lẹ́tà, ẹ wá kọ sí wọn. Nínú ìdílé mẹ́rin tó ń jọba, wọ́n ní ẹ̀ẹ̀tọ́ mọ́ ìkọ̀kan ní inú bẹ̀.
Níbẹ̀.
Wọ́n ní ẹ̀ẹ̀tọ́ mọ́ ìkọ̀kan ní inú bẹ̀. Àwọn ẹ̀gbọ́n tèmi, àwọn kú mi, wọ́n dẹ̀ pa nítàn fún mi, àwọn tẹ́jọ́ ṣe kékeré ní Òkè Súnà. Wọ́n ní tí ìyá Wàsíù àti bàbá Wàsíù bá ti jà, ọ̀dọ̀ wọn ní Igbóṣeré ní ìyá Wàsíù máa ń wá kí ìyá Wàsíù tó bẹ̀rẹ̀ sí ń taṣọ. So wọ́n nígbà tí ìyá Wàsíù bẹ̀rẹ̀ òwò aṣọ ní àwọn àti bàbá Wàsíù ni wọ́n padà, tó fi di pé bàbá Wàsíù tẹ̀lé wọn lọ sí
Sí Ìlúpéjú Èkìtì. Yóò lè bá mú, yóò lè bá mi ṣe clip díẹ̀ sí báyìí. Tolú, yes, ma'am, bá mi ṣe clip díẹ̀ sí, ṣùgbọ́n má bínú. Sorry. Mo fẹ́ play kíní yẹn tán. Mi ò mọ bí ṣe máa play láìsí pé bóyá ó play kíní yẹn.
Ìlú Péjú Èkìtì yẹn, òun ni wọ́n sin bàbá Wàsíù sí, ni wọ́n padà, tó fi di pé bàbá Wàsíù tẹ̀lé wọn lọ sí Ìlú Péjú Èkìtì. Ìlú Péjú Èkìtì yẹn, òun ni wọ́n sin bàbá Wàsíù sí. So àwọn ará Ìjẹ̀bú ní kẹtọ́ka sí olórí bàbá yín ní Ìjẹ̀bú, àbí kẹ́ lọ mú èèyàn mẹ́fà.
Wọ́n ti tí mo fi like Bísóyè ni pé Bísóyè mọ gbogbo story Nàìjíríà. Bísóyè náà ló sọ gbogbo story Èkó ń gbà ẹ́. Wọ́n bẹ Bísóyè náà ní Bísóyè. Kò dẹ̀ parọ́ o.
Tí ó tọmọ yín wá.
Ó dàn sọ́bẹ̀ yẹn dáadáa.
Wàsíù tẹ̀lé wọn lọ sí Ìlú Péjú Èkìtì. Ìlú Péjú Èkìtì yẹn, òun ni wọ́n sin bàbá Wàsíù sí. So àwọn ará Ìjẹ̀bú ní kẹtọ́ka sí olórí bàbá yín ní Ìjẹ̀bú, àbí kẹ́ lọ mú èèyàn mẹ́fà tí ó tọmọ yín wá, àbí tí ẹ tọmọ nínú Ìjẹ̀bú Òde, àbí nínú Ìjẹ̀bú in general. Ẹ má dá wàhálà lẹ̀ o, ẹ má dá wàhálà lẹ̀, torí gbogbo ibi tó bá wà peaceful, ibẹ̀ lẹ ti máa ń dá wàhálà lẹ̀. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí Alábàáhùn.
Lórí alábàáhùn.
Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Màṣáì náà rí dé bí mo ṣe dé. Ẹ like ibi tí peace bá wà. Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín, ṣé tí ẹ bá jẹ ọba, àwọn èèyàn tó fẹ́ wá náwó fún yín, ṣé wọ́n máa kí yín pé à kábíyèsí Àwùjalẹ̀ o, kó tó bẹ̀rẹ̀ sí náwó ni?
Àmọ́.
Torí ẹ rò dáadáa, mo lè ń sọ fáwọn èèyàn, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ dúró ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ lóyà.
Àbí wọ́n lóyà.
Selfish interest yín òun ló jẹ yín lógún.
Everybody.
Now Ẹ̀yin ni olórin APC, election bọ̀ 2027, àbí?
lóyà.
Now tẹ́yìn bá jọba, èyí tẹ́ lè jẹ́ o, ta ló máa máa kọrin fún APC? Torí lifetime agreement òun lẹ sign pẹ̀lú APC.
Àbí?
2027, táṣíwájú máa ní ìdí yín láti defend the seat tí wọ́n wà. Ẹ̀yin wálẹ̀ ń du ọba. So tẹ́yìn bá ti wá jẹ ọba yẹn, èyí tí ẹ̀ lè jẹ.
Ta ló máa kọrin fún APC?
Àbí?
Àbí ṣé ẹ máa fi Àwùjalẹ̀, ẹ fi àpèrè sílẹ̀, ẹ wá gbé mic, ẹ tún máa kọrin ni? Ẹ tó yẹ pé ẹ kọra.
Ṣé kí wọ́n
Èèyàn tó lè fi ń joyè láwùjọ, èèyàn pàtàkì, èèyàn tó ní sùúrù. Ẹ̀yin ò ní sùúrù rárá, ẹ ti wà too controversial jù.
Ìkà ni, ìkà.
Gbogbo nǹkan lẹ máa ń dàrú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń ṣe ẹni tó ní sùúrù, so ẹni tó ní sùúrù ló lè fi jọba.
Wà bẹ́ẹ̀.
Bàbá tó bí ìyá tó bí bàbá tó bí màmá tèmi, ọmọ Ìjẹ̀bú ni wọ́n o, ọmọ Adéríbigbé ni wọ́n o. A dẹ̀ ti ní ọmọ oyè tá ti mú sílẹ̀, a nídìí àgbàlagbà tó ẹ lọ jókòó, kò tí kọyìn. Àwọn ará Ìjẹ̀bú ní àwọn ò fẹ́ ẹni tí ó máa disgrace àwọn ní Ìjẹ̀bú, pé oyè olórí ọmọọba wọn lówó lọ́ fi ń jẹ́ wọn, láwọn ò fẹ́ ẹni tí àwọn èèyàn máa lẹ owó mọ́ ní orí, tìtorí pé kí ni ẹ lè fi fújì mi, fújì mi, fújì mi yẹn, ẹ lè filẹ̀. Kí lẹ wá wá nídìí ọba Àwùjalẹ̀?
Tó bá tẹ̀ lóun fẹ́ filẹ̀ gan.
Wọ́n ní ẹ fi ibi ẹyọ kan tọmọ wa ní Ìjẹ̀bú. Bàbá tó bí màmá tó bí bàbá tó bí màmá ti tèmi, ọmọ Ìjẹ̀bú ni wọ́n. A dẹ̀ ti mú ọmọ oyè sílẹ̀, àfẹ́ àgbàlagbà. Ẹ má dán wà lálẹ́ o, torí gbogbo bíkíbi tẹ bá wà lẹ ti máa.
I'm just trying to be myself. I got everybody mad at me for it. I hate the
Èyí tó sọ yẹn náà, Bísóyè ó ti sọ̀rọ̀, Bísóyè ti sọ̀rọ̀ àti gbọ́. Ní tí Bísóyè sọ yẹn, Wàsíù challenge, ṣé òótọ́ ni àbírọ́ ipe your daddy was buried in Èkìtì? Why tí daddy máa fi bury, náà máa fi bury daddy sí Èkìtì? Ẹ́ tí ò bá dẹ̀ jẹ́ Èkìtì tí wọ́n bury wọn sí, bí tí wọ́n bury wọn sí lẹ́kìtì gan, ó yà sọ bí tí wọ́n bury wọn sí ní Ìjẹ̀bú-Òde. Abájọ, abájọ, ah, ní tó bá ti ṣe wọ́n báyìí náà máa fẹ́ kó ṣe ẹ́. Tó bá ti ṣe wọ́n báyìí ní ẹ̀ẹ́dẹ́jọ́jọ́ lọ́bì kankan, ẹ̀jọ́ wáyé ń jẹ́ kan. Owó tó bá dẹ̀ ní wọn ò ní fẹ́ kó nírú ẹ̀ bọ̀. Tó bá ní ìṣòro kan báyìí, wọ́n á fẹ́ kó ṣe ẹ́ ni. Tí wọ́n bá lórúkọ tó da, wọ́n á fẹ́ kórúkọ tiẹ̀ náà má da. Ṣọ́rọ̀ tí Bísóyè sọ yẹn, ṣé irọ́ ni àbótọ́ kéwọ̀n? Níbo ni wọ́n sin daddy ẹ̀ sí? Ṣé Ìjẹ̀bú Òde ni wọ́n sin sí? Sórí adé máa ń sùn ìta. Ó ti gbọ́ prince tí wọ́n máa ní wọ́n sun síta tí èyí pé ó ní plane crash tó sọ pé wọ́n rókù ẹ̀. Ṣé o ti gbọ́ rí téèyàn bá kú, tóbìnrin bá kú, wá ní wọ́n lè lọ sí sílé ọkọ ẹ̀? Èwo làbúrò ọkọkùnrin kú, kó wá ní wọ́n lọ sí sílé ìyàwó ẹ̀, tí daddy ọba ń ṣọmọ Èkìtì? Ìgbà tí agenda yẹn ti wà nínú ẹ̀ nígbà tó ti wá sí Ìjẹ̀bú Òde, mi ò fẹ́ bẹ̀rẹ̀ story yẹn torí mi ì fẹ́ rude sáwọn tí ò ṣẹ̀ mí. Ẹni tó bá ti ṣẹ̀ wá la lè ta sí stylishly. Ẹni tí ò ṣẹ̀ mí, mi ní ta sí. But ìwọ, o ṣe Ọlọ́run, o ṣe Ọlọ́run, o tún ṣe àwọn èèyàn. O ò ṣe èèyàn lásán, o ṣe ọmọdé, o ṣe àgbà, o tún ṣe obìnrin, o ṣe ajé. Ìwọ abajẹ́ alájé jẹ́, wàá lò wàá máa kó ajé alájé jọ. Anyway, kò sí ọlá tí ò tí ì ní, kò dẹ̀ sí ọ̀wọ̀ tí wọ́n tí ì fún ẹ. Kódà wọ́n fún ẹ lákùrẹ́ sí, torí àwọn èèyàn tó láìka àbòsí àti ìkápọ̀ ní orílẹ̀-èdè wa gan. Wọn nǹkan tó kàn fẹ́ náà ni pé bọ́dá ń sọ náà ni pé wọ́n béèrè question wá ló fẹ́ lọ fìwé dá wọn lóhùn. Ẹnu ni everybody mọ sórí yẹn. Má fi President Bola Ahmed Tinubu ẹ má fi wọ́n bùgà, má fi wọ́n ride anybody. Ń gbọ́, má fi wọ́n ride anybody, má fi wọ́n ride wọn níjẹ̀bú Òde. Wọ́n ti sọ pé ó béèrè fún senate gbà yẹn. Wọ́n ní kó máa kọrin síjẹ̀bú Òde, olówó lọ kọ́lé, o máa lọ ṣe kíní mẹ́.
Gba tó dẹ̀ déjẹ̀bú Òde, ló fẹ́ lọ darapọ̀ mọ́ politician tibẹ̀. Many say ọ̀rọ̀ tí mo ń sọ yìí, àwọn politician Ìjẹ̀bú Òde ló sọ fún mi. Ó dẹ̀ mọ̀ eléyìí, I know it. Wá ló fẹ́ lọ fún sẹ́ni nígbà tí President Tinubu ti kọ̀, ó ló fẹ́ gba Ìjẹ̀bú jáde yẹn. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé tó bá fẹ́ lọ fún Senate, ó ní iye millions wọ́n ní kó lọ mú wá. Ó dẹ̀ nígbà yẹn, you don't have the money. So n tí o fi wá gbà fún Ọlọ́run nìyẹn tó fi padà láti máa lọ kọrin. Ó dẹ̀ ń kọrin yẹn and you are making your money. Tó bá lọ fún Senate láti jẹ́ yẹn, yóò ti ní kúrò mbẹ́ ni. Wàá ti lo 8 years ẹ, tó bá jẹ́ 8 years gan, wàá ti lò pìnà. Ó dẹ̀ mọ̀ pé kì í ṣe rọ́. Anyway, I don't want to say much. Ó ti yé. So mo sọ fún mo ṣe pé President Bola Ahmed Tinubu sí kọ́ má fẹ́ jẹ ọba Ìjẹ̀bú, kọ́ wá kàn mí fún ẹ. Politician ni wọ́n. Every time wọ́n fún ẹ ní níjẹ̀bú àbí ní APC, every time wọ́n máa ń fún ẹ ní ticket. Yes, wọ́n máa ń fún ẹ ní slot. Every time ló máa ń gba slot. Tó bá gba ti federal, wàá tún gba ti local government, wàá tún gba ti state. Lára slot tó gbà lọ́mọ ẹ wà, ọmọ ẹ wà lẹ́kọ̀ọ́ náà. Ọmọ ẹ is one of the honourable nísìnyí, Dámilọ́lá. Ìbí ìwà náà lately tó ń ṣiṣẹ́ pẹ̀lú Fẹ́mi náà wà níbì kan. Many of them are working secretly with all the politicians tó ń fún ní post, wọ́n dẹ̀ make owó. Tí wọn náà dẹ̀ ń gba slot, tó bá gba slot, tó wàá tún fún ẹlòmíì, wàá tún tà fẹ́ ẹlòmíì, wọ́n máa fún ẹ ní owó mẹ́. Ṣé irọ́ ni àbóòtọ́? Gbogbo nǹkan Nàìjíríà ló fẹ́ gbà tán ni. You are too greedy. Téèyàn bá wà lẹ́gbẹ̀ẹ́, ò ní jẹ́ kó ṣe right. O téèyàn bá wà ní ẹ̀gbẹ́ ẹ̀, tó bá ti lè súnmọ́ ẹni yẹn, ò ní jẹ́ kẹ́ni yẹn ṣe right. Ẹni yẹn wàá máa bó ṣe máa ṣe ayé tó yẹ bá máa direct ẹni yẹn, á máa dàbí pé wàá máa kọ́ ẹni yẹn ṣìnà ni. Wàá wá take gbogbo nǹkan tó yẹ kó jẹ́ ti public, wàá take it personal, dàbí wọ nìkan. You are too greedy o, you are too greedy. Ó ṣe jẹ́ olórí ọmọọba, kò tí ì pé 2 years. Obìnrin tó gbé lọ bẹ̀yẹn náà, ó déédéé sá kúrò lé ní àmọ́ ó tún kò tún pé 3 years, tún fẹ́ jẹ ọba gangan. Kéèyàn máa sá kiri bẹ́yẹn bíi plane tó wọnú storm, bíi mọ́tò tí táyà ẹ̀ bẹ́ lórí eré. No be small thing o. Ó lè níyín, ó lè gbàgbà. Ó fẹ́ jẹ ọba. Anyway, tó o bá ṣèkà fún mi láyé, ọ̀rọ̀ àwọn tibẹ̀ yẹn, a lè máa sọ pé òkè o, kò ṣojú wa bọ̀tá tí wọ́n kí wọ́n ṣèkà fún yàn, àmọ́ bó ṣe rí lára àbó ò sínú àwọn tó ṣèkà fún mi. Ṣé gbogbo ìka, gbogbo nǹkan tójú mi rí káàkiri, ṣé wọ́n kọ́ ló ṣe? Ẹni bá fẹ́ jọba gan lóun máa bá mi ba tiẹ̀ jẹ́ ni, á bá mi tú ayé ẹ̀ ká, á fọ ayé ẹ̀, á rún ayé ẹ̀ wómúwómú. Bí wọ́n ṣe try láti máa rún ayé èèyàn tó máa ba ayé wọn jẹ́. Ẹ má fi wá sí ìjọba Ìjẹ̀bú o. Ẹ lọ wá ọba bí ọba ọ̀nà bí Kútọ́nù. Àtijọ́ mẹ́ta ń sì lẹ́ ń pariwo Kútọ́nù, Kútọ́nù. Mi ì lọ Kútọ́nù. Ṣe ni pé àwọn tó wà lórí Facebook yẹn, you need to be careful about them. Kútọ́nù, Kútọ́nù, ẹ pé wọ́n ní overthrow ní Kútọ́nù sí. Wọ́n ṣe tán bẹ́ẹ̀. Kíní fighter jet wa àbí kíní wọ́n náà gbé jáde, wọ́n náà lọ fi kọlù wọ́n níbi Kútọ́nù. Anyway, kò sí tó kàn mí pẹ̀lú Kútọ́nù ṣá. Gbogbo èèyàn tó bá fẹ́ ṣe nǹkan tó da láyé, kó má tí mọ̀ ẹ́ ni, wàá secretly máa bá tiwọn jẹ́ ni, wàá competition mẹ́ni, wàá ní kò ní dé Múrítàlá, kò ní dé Múrítàlá.
Ní ordinary ọmọ tí ò mọ̀lé daddy ẹ̀, tí ò mọ̀ bí tí wọ́n sin daddy ẹ̀ sí. Fraudsters, double identity, double double identity, all of you with double identity, double double identity, you are all criminal, double double identity. Ó fẹ́ máa sunkún ni òun ò lẹ́jọ́ kankan, a máa gbàdé ń pópó. Ìyẹn one. Now, Wàsíù mi ní pẹ́ lórí ẹ̀ because a máa tún padà wá, a máa sọ ni. Ó yẹ fún ọba, ó yẹ fún ọba Àwùjalẹ̀. Fi àwọn tó yẹ fún ọba Àwùjalẹ̀ kó jẹ ọba Àwùjalẹ̀. You have oppressed them enough. You have dealt with them in Ìjẹ̀bú-Òde yẹn simply because ó máa sọ pé ó mọ̀ yàn. Ọba Ṣùbòmí kú, I mean, Ọ̀túnba Ṣùbòmí kú kò tí ì pẹ́. Kíá ló bẹ̀rẹ̀ sí ń jàdóye wọn. Ṣówó wọn ló ní ni, àbíwèé wọn ló kà, àbọ̀pọ̀lọ wọn ló wà lórí ẹ, àbí dignity wọn ló kì í ṣe ilé là ń sọ. Wọ́n máa ṣe competition ni, wọ́n máa rán ayé àwọn èèyàn secretly, bá gbogbo ayé ẹlòmíì jẹ́. Kí ló dé? I thought you said you want to prepare food.
I'm away to prepare.
Bẹ́ẹ̀ ni wọ́n ní ká máa ṣe dáadáa. Ṣé tí Wàsíù bá rò pé ó máa jọba, tí ó kàn believe pé bó ṣe ìwà la máa wùwé behave ní Nàìjíríà, ṣé ó máa behave bó ṣe ń behave yẹn? Gbogbo ìyàwó àwọn olówó Ìjẹ̀bú-Òde àti gbogbo àwọn tí olówó ló dóyà wọn po báyé wọn jẹ́dẹ̀ mọ́mọ́ ń ṣe bẹ́ẹ̀ ni. A máa boast ní pé kò sẹ́ni tó ò lè dóyàwó ẹ̀. Yóò fẹ́ sọ ilé ìmọ̀ kó má dà pé èèyàn rude. La máa sọ ìyàwó ẹnìkan ṣoṣo lòun ò lè dó Nàìjíríà yìí, ẹnìkan ṣoṣo. Bó ṣe máa ń sọ nìyẹn, wọ́n rò bóyá mo fi ń sọ̀rọ̀ ńgbà yẹn. Ó bó ṣe máa fi ń post yẹn, àyàwó ẹnìkan ṣoṣo lòun ò lè dó Nàìjíríà, lòun ò lè bá sùn Nàìjíríà yẹn. Ìyàwó president ó tán, anybody lòun lè bá yí ẹ̀jẹ̀. So gbogbo orí tó ń wá káàkiri all over the world àti gbogbo Ìjẹ̀bú land àti gbogbo ìlú káàkiri tó máa wá ń péjọ fún síwájú ọba, sí ọba ilé iwájú ọba Ìjẹ̀bú, iwájú ẹ̀wà sínú máa péjọ sí. Ayé àwọn èèyàn máa bàjẹ́ gan o. Èèyàn àwọn èèyàn, eku ò ní kébé, eku kì í ṣèpè. Wọ́n ní life ló sign pẹ̀lú APC láìsí pé APC tán, o ò lè forin síkọ sílẹ̀. Bó bá ń tẹ ọ̀pá òwe má máa kọrin fún APC torí gbogbo èèyàn ló fence out, ló fence, ó máa ń fence èèyàn out. Nígbà tó dẹ̀ ti fence wọn out, bó ló wá fẹ́ tì wọ́n sí? Ṣó sú ẹni? Má jò sú ẹ. Gbogbo àwọn ọmọge ṣáídá pa ta ló gbé ló fẹ́ tì wọ́n sí ẹ́? Ọba kọ̀ mi sọ pé ò lè jọba, ó ti jọba orin náà. Tọba báyìí wẹ̀ ẹ́ sí torí ojoojúmọ́ ló máa ń fẹ́ oyè. Wá ti ẹ̀gbà kan, ẹlòmíì oyè kan ló gbé sórí látọdún tí mo ti mọ̀, oyè kan. Ìwọ ojoojúmọ́ ni bí ẹ̀kan àpọ̀kọ̀jẹ, ojoojúmọ́ oyè ni. Nígbà tó dé Ìjẹ̀bú-Òde yẹn, ọjọ́ tó gbé yẹn náà, ó gba Ọ̀túnba sí, Ọ̀túnba Ṣùbọ́mi yẹn ó gbà tán ni. Lẹ́yìn tó gba Ọ̀túnba, ó tún gba olórí ọmọọba sí. Kí ló dé? Ṣéyàn rẹ́yàn jẹ́ kó tún máa rẹ ta ni? With what you've done, ó ṣèkà fún mi gan. Mo tún padà dé. Ṣé gbogbo ọmọ mi ṣe kúrò nílé? Ó mọ̀ ń pa ẹ̀ ní ìgbà tí mo pariwo Wàsíù, Wàsíù, ṣé ó mọ̀ ń pa ẹ̀? Abatẹnijẹ́, ó fẹ́ jọba, wàá lè pa gbogbo àwọn tó kù, a máa fi wọ́n ṣètùtù ni. Ritualist. Ritualist. Má Fi President Tinubu bùgá wa o. Wọn ò dé lè fi wọn ọ̀pọ̀, wọn ò lè gbé síbẹ̀. Wọ́n ti sọ fún ẹ pé wọ́n ní pé kó gbọ́ kókó lọ́rọ̀ ọba Ìjẹ̀bú. Tí ò bá nídìí, o ti ní owó, o ní gbogbo nǹkan tó ń fẹ́ yẹn. Tí ò bá jẹ́ pé bóyá o kàn fẹ́ gba ọba yẹn lákòókò tẹ bá yíbo, kó kàn bá gbó Ìjẹ̀bú jẹ́, kó dẹ̀ sọ pé yes, ah, mo ti fulfill mission. Ọba kọ́ ó wá ṣe tán. Ọba Síkírù, ẹ̀sùn ẹ̀ tí ìdìde kọ́ bá ṣe òkú tó bàbá tó ti kú tán ti wàjà ṣáà ní kó dìde kó a máa speak fún ẹ. Ó láìkí bàbá yẹn, àbò kàn fẹ́ fi ó súnmọ́ wọn náà, wàá fún wọn gift ńgbà yẹn, wàá ṣe bíi pé bóyá o ṣe bí nǹkan dáadáa, so that wọ́n lè bá rò pé o láìkí wọn, kó má lè tó bá kúrò, kó má lè nǹkan tó fẹ́ ṣe náà rèé, kó má lè sọ pé o close mọ́ wọn. Wọ́n ní kó sọ bí tí ìbéèrè ńlá ni, top secret, top question. Wọ́n ní kó sọ bí tí wọ́n ti daddy ẹ̀ sí. Èébú gidi ni o, pẹ̀lú péjú náà lọ sí, ṣèbí ìyàwó náà máa lọ sí sílé ọkọ. Èwo tún ní kán lọ sí ìyàwó ọkọ sílé ìyàwó yẹn ló fi máa ń misbehave káàkiri. Ara nǹkan tó wrong náà nínú ayé ẹ tó fi máa máa misbehave kiri nìyẹn. Ṣé ẹni tó bá bíire kan, wọ́n máa ń ṣe wà tó wù yẹn? Ìka èèyàn, wàá mú nǹkan oníkan, wàá máa yẹ dànù. Tíre bá ń bọ̀ lọ́dọ̀, wàá yẹ dànù, wàá yẹ dànù, wàá yẹ dànù, wàá sórí kókókó pípé wọ̀ nìkan ló wà láyé, máa ṣe bí Ọlọ́run. Ọ̀pààyàn, gbogbo ìwà ló wà lọ́wọ́ ẹ̀. Bàbá Síkírù, àgbọ́wà burúkú lọ́wọ́ wọn rí. A lè gbé ìtẹ́ gidi yẹn, ìtẹ́ gidi lẹ́lẹ́ Yorùbá, a gbé fún criminal bí wọ́, criminal. Ọ̀dájú abiyamọ. Ṣé wọ́n máa ní ìjẹkújẹ òkè pé ṣé ìtẹ́ Ìjẹ̀bú yẹn, ìtẹ́ Àwùjalẹ̀ jẹ́ ìjẹkújẹ tí òun pèsè? So o fẹ́ kí President Tinubu ṣì wá tẹríba fún ẹ kó tó kúrò ní ipò, àbí? Àtàwọn wo ni gbogbo àwọn tó máa bìlípò tí ń tẹríba fún ẹ, wọ́n máa tẹríba fún ẹ ní ìgbéraga. Kò sí nǹkan tó bàjẹ́ tó bá jẹ́ pé kò ṣe kà, ìka ní ẹ̀nà apààyàn. Ah, ìṣó gidi ni wọ́n fún ẹ yẹn o. Wọ́n fún ẹ ní ìṣó gidi, bá bá ìṣó tó ó ah, nítorí ní èlé ẹ bàjẹ́. Ó ní Èkìtì ní nà nílùú Péjú ni wọ́n sin daddy ẹ̀ sí nà. Ó ní tó wá jẹ́rọ̀ ni ó ní wá júwèé ibi tó ń sin daddy ẹ̀ sí ń Jẹ̀bú Òde. Mo dẹ̀ mọ̀ pé tòótọ́ ni, tó bá jẹ́ pé wọ́n sin sí Ìjẹ̀bú Òde, wá ti gbé jáde. Wàá kọ́ máa halẹ̀ mọ́ gbogbo èèyàn, wàá máa ṣe yánmayànmá, wàá kọ́ máa báyé gbogbo èèyàn jẹ́. Now, mo fẹ́ lọ ní tí mo fi pe Senator Akpabio. Senator, Senate President Baba Akpabio, I greet o. I love you last week. Baba Akpabio, ó yẹ kí n ṣe iṣẹ́ àti specially ni. Let me do it specially. Don't let me do it now. I saw one video last week where Senate President Akpabio, it amazed me. Wọ́n amazed me gan. So if anybody fighting for people and they are worried about security or well-being of Nigeria too, I love that. So Torí ẹ̀ ni mo ṣe gbé ẹjọ́ yẹn náà wá. Mo ti pé lórí ẹjọ́ tí mo pé Nigeria government, American government, Canada government lé lórí yẹn, lórí fídíò bọ̀bọ̀ yẹn, Very Dark Man, because many times náà ni Very Dark Man ti, anybody can criticize as so far you are a citizen, a good citizen, but I don't want people, those who are criminals, a lot of criminals in our society, kidnapper wà lára àwọn èèyàn wa tó ń blog yẹn. Bẹ́ẹ̀ ni, I watched one video, even the kidnapping story that is going on right now. Somebody is already, a lot of them already accusing Very Dark Man that is even involving in some kidnapping. That because I don't know why now the police cannot track, cannot hold the kidnappers, but àwọn bloggers ló máa lọ ń bá àwọn kidnapper negotiate nínú igbó. Just like Very Dark Man too said, òun ti negotiate pẹ̀lú àwọn Fúlàní, even tí wọ́n bá ń ṣe Fúlàní, that is killing pai, that is killing people in Benue State for long. The people that government, and the first day tí Very Dark Man kọ́kọ́ lọ síbẹ̀ yẹn ní about 2 years ago, tí Very Dark Man kọ́kọ́ lọ sí Òtùpó ńgbà yẹn, tó kọ́kọ́ lọ sí Benue State yẹn, he was accusing the government that government is the one that is killing the people of that Benue State. That's what he said. But that day, I look at the way he was showing our mineral resources, that this land has actually has the mineral resources, and the mineral resources ni wọ́n fi ń ṣe, that the product, that the mineral, the resources, they can actually use that resources for the, they are using it, bó ṣe sọ ńgbà yẹn pé maybe car, those electric cars and other things. I guess that okay, oh, that day my spirit was just telling me that, ah, this boy with the group of people trying to send him to that place, sponsoring him, they are trying to negotiate, showing to the whole world. Actually, the people, àwọn tó ń fẹ́ ta kíní wọ̀nyẹn fún, tó fẹ́ máa negotiate pẹ̀lú, they systematically want to make it an open business ní pé okay, jẹ́ ká fi wọ̀n wọ́n ṣó ti yé bẹ́ẹ̀ yẹn. They send him, he have people sending him, and that's why I call Senate President today, Akpabio, that because many times bọ̀bọ̀ yìí ńkọ́, ó ti blog wọn náà. And again, mo dẹ̀ rí pé it's very very mad that last week about the people nígbà tí wọ́n swayin Christopher, that is Musa. So when people were trying to interrupt him, then he get mad, and I love the way he rebuked people in that place. So really, wọ́n ní interest láti fight insecurity. He said, you know, the what is it? The you know, the president Donald Trump is on our neck, and we are fighting about this. For you to know that really. And he asked another thing. He said, we want to know the people, the soldiers who call àwọn tó ní school tí wọ́n ti lọ abort àwọn ọmọ yẹn. They want to know. He said we want to know and to give order that those soldiers should leave before kan tó lọ kidnap àwọn ọmọ yẹn. The kidnapper and the terrorists and the people operating in our country, majority of them, I'm not saying Fulani, Fulani are there, Hausa are there, Yoruba are there, Edo State are there. In fact, Very Dark Man, ibi tó ti wá yẹn, wọ́n ja bastard olè ní Edo State, because Àkókò, I'm from Ìkàrẹ́ Àkókò, Àkókò Edo and Ìkàrẹ́ Àkókò, they are wọ́n jọjọ pàlàbá yẹn ni. So wọ́n ìyẹn kọ́ ni má jẹ́ fi sentiment. Let me just say this now. So that is why I'm calling now. I've called president, I've called government, Nigeria government, and I know also part of Nigeria government. Number 4 ni Senate president jẹ́, that's Akpabio. So for now, I want to call him personally also because of interest and the way he rebuke those people taking the matter on serious. You know, so I now call, I want to call him and explain this. I should look at this. They should call this boy to the Senate, kó pè wá síbẹ̀, kó wá answer query. Very Dark Boy should be query. Because I know the people, A lot of atrocity going on in our country there in Nigeria. Some big people are part of it, rich people are part of it, small people also are part of it. Some people you don't even believe also part of it. Last week they name, wọ́n gbé list kan jáde, ọdún Sahara ló gbé jáde torí ẹ̀mí ìṣe bá wọn gbé. Ọ̀ǹtí tí Nigeria news àti pé tí àwọn house fúnra máa gbé jáde. Yes, you understand? Gbogbo àwọn list tó ń sì gbé jáde yẹn, kò sí Yorùbá kankan nínú àwọn tó ń sọ pé sponsor terrorists. Are you telling me that Yorùbá sponsor terrorists? But Yorùbá is our president. Maybe they want to use that to respect president. But I'm telling you authoritatively, Yoruba too is part of people who sponsor terrorists. Yoruba that are terrorists are also numerous. I remember the day this dark boy was trying to abuse, trying attacking President very well, and no they embrace Wasiu Ayinde. I say, ah. And this boy used to say, you will learn in hard way. I thought he want to teach us. Maybe, you know, sometimes. But when somebody is using that language, it means that pé òun á pretend for you to be a good person and he's a terrible person. Cartel. No, Cartel is the senior terror. I mean, the senior, even Cartel too, they are terrorists. You know, the drug pusher, the evil ones, those were Cartel. Also, Ratel are the junior brothers of Cartel. They are going to take over of Nigeria. The terrorists are going to be more stronger than anyone later. Wait for it if you don't block it now and you don't stop it. Now let me play it. I call Akpabio. For this boy called Black Boy, very dark man, the man very, very black boy. I don't call him a man because he's not even up to my first son. Ìyá ẹ̀gbọ́n mi ṣe gbẹ́ lọ́jọ́ orí. Ìyá ẹ̀gbọ́n kékeré ló máa gbà lọ́wọ́ first born mi. Tí bá tètè bímọ, last born mi gan máa ju 30 years lọ, máa ju èjì ẹ lọ. Tó yẹ pé mo tètè wá rọmọ bí lẹ́yìn tí mo bí first born mi. But ìyẹn kọ́ ni mò ń sọ ń sìn. Every time wọ́n máa sọ fún, you will learn, you will learn in hard way. This boy must be queried about the statements and what you have, what in tó ń sọ. Bọ́lá má bínú, inú ẹ̀ tí ọ̀rọ̀ yẹn ti fẹ́ gbà tí mo sọ̀rọ̀ wá sí ilé ẹ̀kọ́ pé mo cool down, cool down. Let me play it. Let me play it. When they are kidnapping Nigeria, the whole government of Nigeria, insecurity of Nigeria, the government are going to be responsible for it. And the people even causing it and shouting also, they are part of people who are committing that crime, and they will pretend to be a good person in our society. Eh? See, oh. Oh yeah. This is it. Senator Akpabio. I will see tí wọ́n bá response. I want to see this boy should be query about the statement. Let us play it again. I have a video, but I don't want to play it now. That they said, I mean, this very dark man is involved in many kidnapping too. But I don't want to play it now. Because báwo ni àwọn tó ń gbé owó lọ fún the people, the kidnapper, if they are not part of the people who also coming out to talk about it, báwo náà ṣe mọ̀ pé owó tán kọ́kọ́ gbé lọ gan kò pé? They said the money tí ọmọ yẹn gbé lọ, mi sọ pé kẹ́ni yẹn yọ owó kò dá o, àbó dá o. You understand me? Somebody also, some people will kidnap and some people will go to the bush. Police cannot do that. And the blogger on the media are the one doing it. And they have arrested a lot of people on this social media involving in kidnapping, involving many things. And they are there on the media. They will still be criticizing the government too, also talking about other. I wonder that, I mean, I ask myself at time, I wonder what did I do to people that they will be hating on me like this? It's because I'm not part of them. I'm not evil. They just hating on me because they believe me. They believe that this lady, if she's not out of the Facebook, she can still block us and expose us. That's the reason why many of them, they could not relate with me and they cannot love me.
When I saw this statement, since that day, mo kàn wò pé Ọlọ́run gbọ́ àdúrà gan o, because this boy gan náà ó ti ṣe ẹlẹ́dàá mi. Bí wọ́n ṣe máa ń gbé ogun tìyàn nígbà tí mo wà Nàìjíríà yìí náà, wọ́n máa gbọ́ wà máa pé you learn that way. They be sending people, gbogbo àwọn tó bá wà ní surroundings ẹ̀ báyìí, they be sending them, wọ́n máa jáde, wọ́n á fún wọn ní little little money, and those one will be believing that, okay, is the nice person. Owó ẹlòmíì tó yẹ pé owó kidnapping, oríṣiríṣi nǹkan. Mi ò tí mi allege ni, but I want to wait. But I know that the people supporting Very Dark Man, they will not allow anybody to investigate this boy. But anybody tí Very Dark Man bá ti gbé síta, wọ́n investigate àwọn yẹn. Ẹni tí bá ti ní kó má investigate bọ̀bọ̀ yìí, Ọlọ́run máa ṣe é ní, Ọlọ́run á jẹ́ kó sọnù láyé. That anybody that going to defend or protect this boy, for him investigated, the law will allow you to get miss, you get lost. Ọlọ́run máa jẹ́ kí ilé àtayé àti gbogbo kan ayé àti ògo àtọmọ ẹ̀ kó sọnù, báwọn èèyàn ṣe ń sọnù ní orílẹ̀-èdè Nàìjíríà, àti tó tó ń rí àti tó ń rí. The case tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn tó sọ pé okay o, the guy, they kidnapped two people, husband and wife, and the wife was released, the husband was not released because the money, they said they want 20 million and they gave the 20 million, and the money wasn't complete. Bóyá wọ́n ní 15 million ló gbé síbẹ̀. Ṣé àwọn kidnapper, the kidnapper have the liver of also telling people that all the money you brought o is not complete, we are not going to release? For you to know that àwọn tó ń negotiate àtàwọn tó ń kó sílẹ̀ àti gbogbo yẹn, they are all the same thing, they are doing business. But mi tí dé lórí yẹn, mi tí dé lórí yẹn. And that's why you see they will command crowd under them so that people will, they'll be going after them. Nigeria, eh? Some of them, they don't even listen, they don't, they just, they follow, they are follow follow. They don't see, they don't reason by them with their brain. They cannot see even with their eyes, they cannot hear by themselves. They have to control them. Wọ́n máa ń rìn bí afọ́jú tó yẹ pé tó máa kọ́ kí ló ń ṣẹlẹ̀ mẹ́rin, wọ́n jẹ́ ká lọ, wọ́n lọ náà nìyẹn. Ẹ nawọ́ sí, ẹ nawọ́ náà ni, ẹ pa, ẹ pa náà ni. They cannot reason with their own, on their own. Now let's play this. I want Senator Akpabio, Senate President, to call this boy. This one should be investigated. This is a vital information. Benue, they have been killing in Benue State for long. Genotype bí tán ló ti ń wá yẹn. Tó bá ní kán sọ Jos àti Benue State, ibẹ̀ gangan ni wọ́n lè máa refer sí ní ibi tí President America ń béèrè pé wọ́n ń pa àwọn Christian. Ibẹ̀ gangan ni. But come and hear o.
All right, so by now, I'm pretty sure you all have seen the news that President Bola Ahmed has nominated the former Chief of Defense Staff, Christopher Musa, for the position of Minister of Defense. And this is because the seat of the Minister of Defense is currently vacant because the Minister of Defense had resigned. Badaru, in the name of Badaru Abubakar. So he resigned about 2, 3 days ago. So President Bola Ahmed Tinubu is saying that they should bring back the Chief of Defense Staff who they sacked before. They just removed him out of office mysteriously. Nobody knew why they removed him. So now President Bola Ahmed Tinubu is bringing him. When I saw the news, I laughed. You know why I laugh? Because to be very, very honest, sometimes politics don't make these people see the truth and don't make these people see people that are capable. Now, let me tell you something about Christopher Musa, right? On the 14th of June, 2025, an attack happened in Yelwata, where some herdsmen buried over 200 persons in their homes in Yelwata, Benue State. They even set them ablaze. They burned them with fire. On the 14th stroke 15 was when this thing happened. So on the 15th morning, when I heard the news early in the morning, I went to Yelwata. When I got to Yelwata,
On the 15th, oh, that happened. Those people who attack, the attacker attacked them, the Benue people, on the 14 stroke 15. And the 15 morning, he went to the place.
When the story was still very The attack was very, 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 very fresh.
Because I noticed that our media cover it. It's no, the attack happened on the 13th. So I went there on the 15th morning. So when I got there, I went to the scene. It was horrible. I covered the whole scene. I made a video of it.
And that's not first time tó ti ń lọ bẹ̀ o.
Go back to the video, even though for some reason Instagram, Facebook, all over social media, it has been deleted. I'm sure it will be on Twitter. Anyway, so I took a video. Some people will say fire don burn, they burn children inside their house. They light their fire everywhere. They buy, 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 buy people like animal. So when I posted it online, it raised a lot of awareness, right? In less than 3 hours.
In the beginning, when you listen to this boy, when you look at the way he go, I mean, he traveled to the area, pretend to care for the people. When you look at his profile picture, he used those children that they are by their mother, they kill their parents. He used all the children for his DP. That's cover picture. So you will believe that, ah, really, this boy is actually working and he love people. Yes. When you are talking, when I notice things in the beginning, nobody will love to listen to me because the aspect that ó kàn lọ bẹ̀ ni and he's trying to cover and he said he care for them.
I had over 50,000 posts, right?
People will be thinking that, ah,
So it went over.
Listen, people will be thinking that, okay, really, maybe he love people. He's trying to care for them. Nobody listening to me in the beginning that this boy is trying to negotiate with some people, broad daylight on the media.
Around the
The first time tó lọ sí ibibẹ̀ yẹn, the first time tó lọ sí the interest, let me just tell you, because of the mineral resources, and he picked that part of the first time tó kọ́kọ́ lọ bẹ̀ ní o, torí mo follow ẹ̀ ńgbà yẹn. He was showing it on the media. I was calling attention that this boy actually has some people who send him, and systematically they are trying to show those people that are interested in those things. I was calling attention that this person, there is something behind this. Kò ṣe pé love àbí ó kàn love àbí ó kàn ní ìgboyà náà ni láti lọ pé anytime they attack that Benue o, that they attack that place o, you will go, you be the first person. He even said it here that the media house, nobody ready to visit. Everybody are scared. Even before they attack them, the way I sense things now, maybe wọ́n tẹ̀ tí mọ̀ pé they are going to attack this place tomorrow. So by the time we finish in the morning also, you come with your camera and come and camera it. You are not even afraid. Maybe those people, if you don't know them, that maybe they are going to attack you too. But listen, he said it with his mouth that they always communicate. Those people that used to attack that people that used to keep people there, they used to communicate. He used to communicate with them. That was surprised me. Mistake ló fi jábọ́ lẹ́nu ẹ̀, but because he now, because nígbà tí Christopher lọ, Mr. Christopher Musa tí wọ́n lọ, he didn't anything o.
Started going to Benue State. The police were there, army were there, President Bola
He didn't say anything o. Kò sọ nǹkan kan sípa Christopher, Mr. Christopher Musa o, ipe maybe it's good or bad o, or he met him before or anything o. Later, torí pé wọ́n pe pa pé má yẹn padà, he now started saying it. Ó dẹ̀ gbé picture tó ń kàn fi yà kó gbé sórí media ni. He started showing the picture everywhere just to buga people. If anybody want to expose him, listen, that if anybody want to actually want to expose him, if you have any secret or anything, he know people. And tó tún ti gbé wá pé minister for kìnìkan kìnìkan yìí sìn. They look at me and the person, and I've said it many times without number. Òun fúnra rẹ̀ yóò sọ pé IGP ipe ratel ni. Ọjọ́ tí mo gbọ́ pé ó sọ pé ratel ni àwọn pé ní IGP.
So after that,
I said, I call out, I came out and I said, báwo ni IGP ọlọ́pàá Nàìjíríà wá ṣe máa jẹ́ ratel? No be juju be that. Mo sọ kankan. I notice it too. Kó tó sọ pé ratel, á ti ní support tó ń bá ń fún àti nǹkan tó ń bìlí pé okay, it's working, or kò dẹ́ ṣe, kò ṣe informant ló ṣe.
Kò ń ṣe informant. Tó wá jẹ́ informant ni, kò ń ṣe informant. Informant ò ní lówó bẹ́ẹ̀ yẹn. Business ló ń ṣe, serious business pẹ̀lú àwọn kan. Ó gbé picture Christopher Musa, ó gbé síbẹ̀, just as people will be, you use that to be scaring people away.
On the 17th.
This is what our system. A lot of criminals, they go close to important personality, just like nǹkan tá a sọ nípa Wàsíù nsìn. They use them to cause a lot of havoc. Some people said to me, "You have speak about it against President Tinubu before you abused it." It's because of Wasiu. Pé kò sí kankan, because of Wasiu and MC and all those people that stole from me. And Kuma, they kill the father of my baby. Did they do anything about it today? Some people get close to people and start using their name to destroy our system. But that's not what I'm saying now. And ìyẹn kọ́ mò ń sọ. But you know that happen. But listening and listening good. N tó jáde lẹ́nu bọ̀bọ̀ yìí. This boy must be investigated. What Nigeria don't know, that overseas, That overseas asking the government of Nigeria, and they don't know.
And then he was asked some questions.
And these persons single-handedly know these people. You go to the people that they kill, all the remaining family, you take picture of them, you present to love them, and people started giving you money. Suddenly, bọ̀bọ̀ ìlọ nígbà yẹn lọ sí that Otukpo, that Benue. After few months, I mean after few days, he said he want to open a charity, this and that, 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 and somebody sent 200 million to his account for charity. Who is the person? Is the person is a deal. They will just tell you that somebody want to me just want to help him, help the charity. The person who helped the charity that gave 200 million, I am telling you, there is somebody in their family that need 10,000 tí ò ní, that lack of 1,000, 10,000, ordinary 10,000, the person that gave. But somebody will send money to that person because there's a deal done. Then nobody can come. They cannot come and give him money and tell the whole world that, okay, somebody just dashed him 200 million. And after that, hey, he said, ah, you know what? This Jassy just gave me 50 million. After that again, after the 200 million, they just gave me clinical, clinical. Are you telling me Don Jazzy doesn't have anybody in his family that is poor? Or you think he's just a nice person like that? There's a deal done. People they will send, you not believe it. People you cannot suspect that they will believe, okay, it's capable. Ṣé ẹni tó fún ọ ní 200 million yẹn, ṣó jẹ́ Alhaji Dangote ní àbó jẹ́ gbogbo àwọn olówó wọ́n pè wọ́n? Ṣé wọ́n ka olówó Nàìjíríà tó wà nù wọn ni? But they will send the money because there's a deal. Ó ti fi àwọn nǹkan kan wọ̀n wọ́n pé okay, mineral resources nǹkan tó ń fi ń ṣe nǹkan kan Nàìjíríà tó torí ẹ̀ làwọn Fúlàní ṣe àwọn bóyá Fúlàní àbí Haúsá àbẹ́ anybody àbí àwọn gangan àbí Benue people gan. Benue people náà lè wà lára àwọn tó ń pa wọ́n yẹn, àbí àwọn àmì àwọn Yorùbá o, àbá àwọn Bẹ́ńdẹ̀ tóun náà bóun náà ṣe wà. We don't know. They send money to this boy. It's not the money that is anything to us, to me. But I know Nigeria naturally, if they are not going to use you for something, they cannot give you money. Money is not easy to give like that in our country. Even the government are supposed to be giving everybody some things, they are not releasing it. People take it personally. Kẹ́ni kọ́kọ́ dédé jáde, they are not. If people are boasting of collecting money from people, people are just, they use that for something. It's not ordinary. I am telling you authoritatively to. Let's listen to him.
Response he gave, I was not pleased with that. And as a result of that, I was so angry because I was traumatized. I went to Benue State, I saw the thing first hand, and fire everywhere, they bite, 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 like animal. So when I posted it online, it raised a lot of awareness, right? In less than 3 hours, I had over 50,000 comments on that post, right? So it went so viral. The government were forced to put attention on Benue State, and they started going to Benue State. The police were there, army were there. President Bola Ahmed Tinubu said he was going to come. The whole attention was on Benue State. So after that, on the 17th, the chief of defense staff made He appeared on Channels TV and then he was asked some questions. The response he gave, I was not pleased with that. And as a result of that, I was so angry because I was traumatized. I went to Benue State, I saw the thing first time, and I started thinking that, God, shey this kind of thing fit happen to us? So when he said that thing on Channels, me, I blast him. I no go lie, I blast the man. So this was the day, this was on the 17th of June. I said, the speech from the CDS, General Christopher Musa, on Channels News about what might be the cause of the Benue massacre by herdsmen just unlock another fear in me. At this point, to the great people of Nigeria, may our ancestors be with us. So when I posted this, on the 19th, around 10, they just told me that army were looking for me. I said, "Army ke? They said, "Yes." I panicked. That's which wahala I get with army. I can't remember say I don blast Christopher Musa. I say, "Wow." Anyways, I just said, "No wahala, let's go." Because two things came into my head. If they won't buy me, they for don buy me, since they already know where I dey and they don't know how to track me. So let's go. I didn't know who was looking for me. They just said army was looking for me. Next thing, I enter motor. They drove me. Boom. We got to Asokoro. When we got to Asokoro, we entered into the military base. When we got into the military base, we just drove up. Bam! When they opened the door, guess who I saw? Christopher Musa. When I saw him, I see the person I blast online. I looked the man like this. This was on the 19th. So this was at around maybe 11:30-ish. No, 10:30-ish. Then when we entered, they now told everybody to go outside, that they should leave the both of us to sit down. Then we sat down. Then he looked at me. He said, "Very Dark Man." I said, "Sir." He said, "I know you." I said, "Yes, nice to meet you, sir." He said, "Do you know why I brought you here?" I said, "No, sir." He said, "I need your help." Nah, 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 nah. I was looking at the man like, "What?" He said, "I need your help." I said, "Sir, help on what?" He said, "You need to tell me everything that you noticed when you went to Yelwata. You were the first person with a camera that went there. People didn't go there. People were scared to go there. So you should tell me everything you noticed that day when you got to Yelwata and what you think and the information that you might have gathered after the whole Yelwata thing." Coincidentally, before I came to Christopher Musa, I was in contact with some people that I believe were part of, or not really part of, the people that know.
Before Christopher Musa called him, he said he's already in contact with the people that used to attack the Benue people. Those people that used to attack them, that used to fight them. So he was trying to package the story. Ó ti fẹ́ sọ tán kó tó sọ bẹ́ẹ̀, ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? He said before Christopher Musa called on him, he's already having contact, communication, conversation, discussion with those people that always, I mean, that used to attack Benue people.
Of what is happening.
That used to attack the Benue people. I want you to listen this, I mean, I want you to listen again.
Contact and the information that you might have gathered after the whole Yelwata thing. Coincidentally, before I came to Christopher Musa, I was in contact with some people that I believe were part of, or not really part of, the people that know.
Ṣe rí pé ẹ̀rù gan, you see, ó ti sọ tán kó tó di pó mọ̀. Already in contact with people that used to, that I, you know, but listen.
History of what is happening between the Fulanis in Benue. As a matter of fact, I was already talking to some Fulani. As a matter of fact, we had arranged a meeting with them, myself.
To go into the bush. I was going to go into the bush to go and meet him, right? So I told him, I said, "Sir."
Let me tell you at times, normally, whatever happen in a country, if any country facing trouble, insecurity, like the way Nigeria is facing it, normally the government will be responsible for whatever. Okay? Like if you have children at home and you're not taking good care of that child, I mean those children, and things bad thing happening to them, the government have rights to, police have rights to query over them, over them. So the same thing with Nigeria. But you know what? The problem Nigeria is facing, part of the people, some of them may not be caused by governments. Do you understand? Some of those problems may not be caused by government. And even the Fulani, you see these days, some of those people they call Fulani or don't know, we don't know. They used to come out and tell us that, oh, they used to come, I mean, they used to do some video on the media and said, oh, government is the one that is sponsoring them. They should mention the government. Which government? When I call Nigeria government, Nigeria government start from the president to the smallest councillors. They are part of the government in Nigeria. But we have federal government, we have state government. The issue, I mean, what this guy, I mean, this, I mean, black boy is saying that before he, I mean, Christopher Musa called him, before they call him, before the man called him, he's already having contact discussion with the people that used to attack Benue people. The bloody civilian, the bloody idiot, the criminals. Eh? Very Dark Man know the people that is attacking Benue. And I noticed the last time he went to that Benue, showing the people they buy there, the one they burn to ashes. I see he doesn't feel somehow. He just show it to people. He just televise it like, I have mind to go there. I know dẹ̀ lọ síbi kan, ó wá rí cat, one small cat like that, tí wọ́n jò dẹ̀ gbé yẹn mọ́ra wá gbé sórí apá báyìí. He doesn't feel bad because he used to go there. You think he feel, he doesn't feel anything. Ẹ̀rọ mi lójú ẹ̀ kó jáde ni. The way I'm thinking and what is running in my mind, this thing tó sọ is a mistake on the side, but let's ẹ jẹ́ ká gbọ́ tán. I'm feeling pé okay, àwọn television Nàìjíríà gbogbo, even CNN, wọn ò lè gbé o. Ìwọ ló máa kọ́kọ́ débẹ̀ yẹn mi pé they have contact with this person. Even tó bá fẹ́ lọ attack, they are going there to attack. If they pay them, those people to go attack, after attacking the place, they will tell him, they tell the, I mean, it's part of the team. Yes, Very Dark Man is part of the way I see things. It's part of the team. They will call him, "Okay, go there tomorrow morning." Because they are attacking. So he'll be the one. A máa ṣe bí boss náà kóun náà ló máa televise it. He's part of the team. He may not be part of it before, but he's later be part of it because of the mineral resources. And that's why then, àtàgbà tó lọ síbẹ̀, máa rí pé he mingle with all the majority of the celebrity, those musicians that used to patronize overseas, that they will tell you that the music is giving them money. This Very Dark Man communicating things that the soldiers of Nigeria, the government, the parliament of Nigeria are looking for. That's what they said. They say they don't know the people. Even the Benue people used to cry that they don't know people attacking them. But this boy called Very Dark Man said he's already having communication with them. He want to go to the bush without the government's awareness. Things that the government, other country, United Nations query, they are trying to query Nigeria government as a whole. Indicate they query, that's the reason why they are querying Nigeria government. But somebody, a civilian, a bloody one, just idiot. For you to know, it's part of, I'm saying it the way my instinct telling me, and from day one I know this. I know it. But when you are talking, they say, "Hey, we are not giving you that because we just hate you. We don't want to."
You cannot put me in that league. You know I'm not a bad person. Because àwọn tó bá lọ ń pààyàn náà ṣe máa rí pé government ni. I used to ask myself, what is going to cost government too? If these people are looking for house, okay, if you discover any mineral resources on their land, I've said it before that the only thing when you, if you are not the government, oh, I mean, as a government, just take these people away. They are not even much. House, low cost house in some, I mean, for them in another place, move them from that area, so that you can make use of that land if you discover anything there. But for you to know that they are criminal, ordinary bloody criminal, disturbing the system at times they rely against government. I'm not saying government also no particular, because when you notice this, you know that not government, not maybe pé ìjọba kan jókòó, maybe like the Nigeria government sit as a board to cause the problem. No, some people out of the government, maybe working, maybe part of, you know, those crazy ones, I know they can just be sending these people, you know, look for some criminal boys and girls and start using them. But like sitting down together, like the Nigeria government sitting together, I mean, agree on attacking a state, a place, just causing trouble for them. And they know that if there's a lot of like that, they are going to be query for it. Do you think it's so? What I'm trying to point is, some crazy, some idiot, some people you cannot even suspect at time are the cause of your problem you are facing. You see, and that's why Nigeria too, people are just flaunting money, flaunting money. They tell you this one just turned to billionaire to a suddenly they are not querying their where is the money coming from. That's another thing that allowed this terrorism and many nonsense happening, allow nonsense thing in our system. People that the Benue people government are looking for, the Nigerian government too are looking for. This boy, he said he's already communicating with them before Christopher Musa call on him. You don't see anything. There's nothing wrong in that. There's nothing wrong. Part of the reason if Nigeria is going to be queried for all the things tí àwọn international body ti sọ, part of Benue is part of the reason why that their Nigeria government is being queried for now and also going to be queried later. But somebody said he will be the first person to go there when they attack. Nobody, nobody has the right, audacity, the boldness to go to that place. It's not because Very Dark Man is too bold or because he has people, the people who are part of people who are attacking that place are the one, is also in part of the clique. So they cannot do anything to him. But he will go as if he's an innocent, he's coming to care for those, to just to televise it for people to see. No, it's not because of that. It's because it's part of the leak. They want to play, they are playing on Nigeria intelligence, I mean, people's intelligence, showing systematically to show some love to the society, some people in society, and they are destroying, causing more havoc to society. Do you know why he's saying this? Nígbà tí wọ́n sack Mr. Christopher, kò dùnú, kò jáde wá kó sọ pé òun rírí. What I mean, you know, when Mr. Christopher was sacked or dismissed, or ṣé sack àbí dismissed, tán ní kú ṣẹlẹ̀. Very Dark Man kò sọ ha. He always talk about everything. Kò ṣe sẹ́ pé òun dẹ̀ lọ sọ́dọ̀ wọn of recent o, kò dẹ̀ sọ pé àmọ́ yẹn dẹ̀ nice òun kankan bẹ́ẹ̀. Bọ̀gbà tó wá rí i pé wọ́n dá padà wá, ó fẹ́ fi bùgá ló ṣẹ̀ wá ń sọ. Mo ti sọ́ǹbì kan níjọ́ yẹn tí mo na analyze it, but I don't want to analyze now. But I want people to listen very well. That's why mo ṣe pé Senate President Akpabio, because I know pé wọ́n ní interest nínú security yẹn, torí wọn ò fẹ́ kámẹ́ríkà sanction wọn káwọn lọ síbi kankan sọ pé wọ́n mú wọn lẹ̀, wọn ò fẹ́ kúkú oníkú. Yes, mo ṣe pè wọ́n pé this boy. Ìgbà tó máa yá ń sìn, ó tún wá gbé sórí kan wá níjẹta wípé ẹnìkan wà ń bẹ̀ lólórí àwọn kan tó náà pa èèyàn níbẹ̀ yẹn ní àwọn Fúlàní, pé wọ́n sọ pé wọ́n ti pa olórí wọn yẹn. Ó ní Fúlàní àwọn Benue tí wàá attack ẹ̀, wọ́n ti pa kíníkan kìnìkan, ó lọ sínú igbó, wọ́n ṣà ń bẹ̀bẹ̀ ní sí kan gbòkú sílẹ̀. They are doing many things just for their seeking not to be open. But I know a lot of big people are behind Very Dark Man, both home and abroad. Read my lips.
Are not trying to come between me and my daughter or destroy me, I won't be praying for God to expose all of you. Àdúrà tí mo ti ń gbà láti bíjọ́ 3, látọjọ́ tí ọ̀rọ̀ ọmọ mi ti ṣẹlẹ̀, òun náà ni mo sọ pé gbogbo ẹni ogun tuntun tó ṣẹ̀ tó ń organize against ayé mi ta tún pàdé lórí media, may Almighty expose all your dirtiness, all your secrets, whatever evil you are doing to our country, may Almighty God expose it. I do pray that prayer for myself. Mo ní tí n bá ń ṣe nǹkan burúkú ní kọ̀rọ̀ tí mo dẹ̀ ń pretend to the whole world, mo ní God, you expose me. Suddenly lè máa kàn déédéé jáde, you see your life is crashing now. My life? Did I crash people's life? What did I do wrong? But I'm praying that God should expose all of you. Èyí tó ń lọ ṣẹlẹ̀ tí wọ́n ní kidnapping kan ṣẹlẹ̀, I don't even, mi ò kẹ́lẹ̀ mọ́ pé mi ò kí ń wo majority, especially tó bá ti ta sí mi. But òun bẹ́ẹ̀ dàpọ̀ yóò máa ń ta sí èèyàn, wọ́n ràn wá ni. Àwọn tó ń support ẹ̀ bíi Túndé Ednut tó wà nílùú òyìnbó àtàwọn celebrity kan náà, gbogbo wọn pátá láti jọ ní kantari, àtàwọn bíi àwọn tó ṣáà ní group wọn àtàwọn tó support. I don't want to mention them. I'm not afraid of them. They know nǹkan tó lè ṣe náà ni pé wọ́n á ní kó máa bà page mi jẹ́. Hacker ni wọ́n ṣe mọ̀ pé all of them, they are hackers, they are bad boys. You understand me? They will be fighting you when you are not fighting them. Even when I was in Nigeria, tó ń sọ pé Túndé Ednut ní kó gba passport, American passport, wọ́n á ní kí ló kàn mí? So mo ní kí ló kàn mí nígbà tí wọ́n deport èmi náà? Àdè mi ò dẹ̀ ń ṣe mí Islamic Canada mo wà. Ah, what's my business with you? Ṣé mo ti bẹ́ẹ̀ fa wèrè rí ni pé mo kò bá gba passport? But they just be fighting you, they just be fighting you, do competition with you as if pé ìwọ àti wọn ní issue. I used to ask myself pé kí ló fà á gangan. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ mọ́, kò tí ì parí ẹ̀. Kí Senator Akpabio ni mo fẹ́ kó bá, torí ó ti ó máa kò sẹ́ni tí ò lè lash kán bá wa pè é, torí arígbà yẹn náà tó gbé ọ̀rọ̀ àwọn ti prison jáde, wọ́n pè sí ọ̀dọ̀ àwọn rep, wọ́n pè sí rep ńgbà yẹn. So ó dẹ̀ máa dúró, ó máa káwọ́ sẹ́yìn báyìí tó máa múra bọ̀ bíi kinní ni. Ó dẹ̀ ti kó group jọ ń sìn rẹpẹtẹ. Ó jáde bí wọ́n ṣe ẹni tó ṣe mítísà tó ṣẹ̀ṣẹ̀ tún yàn fún wa láti wá bá wa tákù insecurity tó ń sọ pé wọ́n pe General Musa wá padà, àbí general kan ni wọ́n, kí ni wọ́n ná, Christopher, wọ́n ṣàpè wọ́n wá. Bó ṣe ti dé lẹ́sẹ̀kẹsẹ̀ ló tún ti àtàṣà rẹ̀ mọ́, ló tún bẹ̀rẹ̀ sí lọ dúró tì wọ́n báyìí. Ló ti lọ dúró tì wọ́n báyìí, ló ti wá bẹ̀rẹ̀ sí í jábọ́ rébọ́, so that anybody should not come for him ní o, that even the terrorists àbí àwọn group kan tóun bá ti ṣe àbí tóun bá ń ṣe nǹkan, torí wọ́n mọ gbogbo deal àti gbogbo ṣọ̀lọ̀ṣọ̀lọ̀ tán kọwọ́ síbẹ̀ yẹn. So don't come for me. You can see General Musa by my side. Wọ́n ní kó wá tackle kó wá tackle criminal ni. Àwọn criminal ló máa kọ́kọ́ máa gbé sókè, ló máa kọ́kọ́ máa lọ bá náà, máa romance wọn. Listen o, what Nigeria soldier cannot see, police cannot see. You want to go to the bush and people tó ti query, tó ń sọ pé tí gbogbo tí àwọn ọ̀pá bẹ̀ mọ́ ń gbọ́ ní last week tí ọ̀pá bẹ̀ sọ pé the president Donald Trump, we have to know all these things and it's good, our country is not safe, and all these criminals, they used to go. You see black boy go around, nothing happen to them. Criminal go, nothing, nobody will kidnap them because they are part of people kidnapping. Mi ò fẹ́ play nǹkan tí àwọn ara wọn ti ń sọ ní àwọn ọmọ Edo State. Wọ́n sọ pé gbogbo kidnapping tán ló ṣẹlẹ̀ yẹn is also part of it. They are also, wọ́n ti ń tú àṣírí ara wọn, but I want to wait patiently. But it's quite unfortunate, the police, nígbà tí a bá wọn ò ní lọ mingle pẹ̀lú small police, they going to mingle with number one, number one, all the criminal of Nigeria àti gbogbo àwọn boys tá a rí yẹn la máa rí wọn. Number one, number two, àti number two, number three. Tó bá pé number four gan, wọ́n kàn pọ́n ẹlẹ́ni. Àwọn number one, number two yẹn ni wọ́n máa wá kiri àti number three. Number one ni wọ́n máa wá ní every time báyìí. Tó bá ti lè mọ bóyá ọmọ number one ń wà níbì kan, wọ́n á wá ọmọ number one lọ, wọ́n á pọ́n lébi ọjọ́ kan, wọ́n á láwọn fẹ́ rí bàbá ẹ̀ ni, wọ́n á lọ ya fọ́tán, kọ̀ bẹ̀rẹ̀ sí gbé kiri ni. Meanwhile, ọjọ́ tí wọ́n bá fi wá query gbogbo atrocities tó máa ń kọ́ mi nínú system yẹn, number one àti gbogbo àwọn tó ń wà lókè tó fẹ́ máa fi picture wọn yẹn ṣe, tó ń cause problem yẹn fún àwọn náà, máa query wọn ní query àwọn bàbá wọn gan. You just be seeing them in the society as if they are good people, a respected family, good family, rich family, family that are good in society. Irọ́ ni o. They destroy. Anyway, jẹ́ gbọ́ dark man. Bàbá Akpabio,
Because you asked, this is what
I don't want to talk now.
That you notice.
I don't want to talk now. Just hear this. Bàbá Òpàbí, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ a gbọ́. This dey bá fún mi o.
When I saw him, I see the person when I blast online. I look the man like this. This was on the 19th. So this was at around maybe 11:30-ish. No, 10:30-ish. Then when we entered, they now told everybody to go outside, that they should leave the both of us to sit down. Then he looked at me. He said, "Very Dark Man." I said, "Sir." He said, "I know you." I said, "Yes, nice to meet you, sir." He said, "Do you know why I brought you here?" I said, "No, sir." He said, "I need your help." Nah, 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 nah. I was looking at the man like, "What?" He said, "I need your help." I said, "Sir, help on what?" He said, "You need to tell me everything that you noticed when you went to Yelwata. You were the first person with a camera that went there. People didn't go there. People were scared to go there. So you should tell me everything you noticed that day when you got to Yelwata and what you think and the information that you might have gathered after the whole Yelwata thing." Coincidentally, before I came to Christopher Musa, I was in contact with some people that I believed were part of, Or not really part of, the people that Of what is happening between the Fulanis in Benue.
You see? You see? Ó ṣí, ó yí.
As a matter of fact, I was already talking to some Fulani. As a matter of fact, we had arranged a meeting with them, myself, to go into the bush. I was going to go into the bush to go and meet them, right? So I told him, I said, "Sir, because this is what I found out, these are videos," because the Fulanis, they also sent me videos. They sent me a lot of videos about how they don't take by them. I can't tell them, say,
You see, he was trying to deny, like try to patch it up before, like maybe people just thought. But later now you can see that he exposed himself again, that all the people now they are telling him, like people who are killing, who have been killing the people in that Benue State now said they have reason of taking those actions. That's what Black Boy is saying now, that there's a reason that really, like they confess to him that they are attacking them because they first, the Benue people are the first people to attack them. That they now showed him, they started sending him all the video, all the things they've done to them before they start attacking them in Benue. So the real people who are attacking the Benue, who have killed a lot of people here, they are the one that this boy is talking to. Because tí o bá sọ pé wọ́n wá send evidence sóhun, now they are sending him evidence. The reason why they started buying them back, because they are the first person to kill, to attack them. The Benue people are the first to attack them, and later they start attacking.
Even I said videos everywhere. How far? What is
Do you understand? We don't understand that place. Let me
They sent me a lot of videos. Because you asked, this is what I found out. These are videos because the Fulanis, they also sent me videos. They sent me a lot of videos about how they don't take by them. I can't tell them say, even when I said videos they everywhere. How far? What is really going on? Like, when does this stop? The people of Benue have gone through attacks severally. At what point? This attack has been repeated on the people of Benue. At what point does this stop? Do you need me to come and ask your guy what is happening? Is he willing to speak? They said he's willing to speak. I told him. I said, "Okay."
He wants to go to the bush to discuss with the olórí àwọn terrorists tó ti pa, tó ń pa 200 200 people, 300 people in a day. He want to go to the bush. You telling me it's not part of them? Àwọn èèyàn tó ń dáwó sí GoFundMe, tó ń dáwó sí ṣàkẹ́ àtowó tó fi ń bùgá, owó tó fi ń ṣe bí ipò ń ṣoore káàkiri sìn, they are part of people doing the terrorism for our killing people in Nigeria, and they are mentioning Fulani, Fulani. What gave you audacity? Who gave you the, kí ló fún yín ní idea pé assurance pé they are Fulani? Àwọn tó pè ní Fulani, Àwọn tó ná gbé wọn nínú igbó yẹn náà, tó máa ní wọ́n gbé wọn, tó máa ní wọ́n arrange kidnapping wọn ní ọ̀nà Edo State, gbogbo wọn yẹn. Mi ì sọ pé Fúlàní kọ́. Àti rí a lot of them náà tó pé mi máa dàbí Fúlàní. Àkàìmọye ọmọ Yorùbá dàbí Fúlàní, àkàìmọye àwọn èèyàn tó dàbí. Mi ì sọ pé Fúlàní kọ́, but that's not even that one. Me o, I'm not talking about that, either Fulani or no Fulani. But this boy is discussing. Ó sọ, ó kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan yẹn, kò mọ̀ bọ̀ téèyàn bá ti fẹ́ máa kò ń ṣòun náà ló ń sọ̀rọ̀ yẹn, Ọlọ́run ló gba láyà láti sọ jáde. And that's why you see he will be the only person to go. Any day they attack like this, the next day, the next morning, àsì pé ẹ̀gbẹ́ ilé yẹn ló ń gbé, àsì pé Abuja or Lagos tó máa ń bèsì sí yẹn, àsì pé it's close to Benue. You just see him there like that, gbam. Kódà gan tán báyìí máa wọ mọ́tò, tán báyìí máa wọ plane dé àwọn ibì kan tó máa ṣe wá gbé plane wọ́n mọ́tò dé àdúgbò kan bí tó ń lọ, ó yẹ kó it take time àti get there. Àyẹ́ mi pé they always got information. He has to be informed before they even attack. That's my own, I mean, understanding, maybe, I guess. So they get the you get himself prepared before anybody will go there to film or to, I mean, to televise the place. He'll be the first person to be there. Very Dark Man. All of you that is doing bad thing on this social media, that you pretend to the whole world that he good lẹ́sẹ̀, the Lord will expose you. All of you that involved in kidnapping, involved in that terrorism, the Lord will expose all of you.
Give me a location. He said he can't give me a location like that. But when I'm ready, he'll tell me how to come. Now, guess why these people spoke to me? They told me one thing. They said, "You Very Dark Man, we talk to you because"
Ṣé gbọ́? Only, do you know why these people, they now choose àwọn tó ń pa èèyàn yẹn, they now choose to talk to him because they said the integrity. Ó tún máa fi bóòsì ní pé ó fẹ́ lọ meet àwọn tó ń pa èèyàn tí wọ́n ní integrity. Àwọn tí ò ní integrity sọ pé òun lòun ní integrity yẹn náà ṣe pé òun kẹ́ lè mọ̀ pé wèrè wọ́n. Ẹ mọ̀ nǹkan tó ń fi yín pè, wọ́n fi yín pè, wọ́n fi Nigeria government àti everybody Nigeria, wọ́n fi yín pè wèrè. Wọ́n fi bẹ́ẹ̀ ni wọ́n fi yín pè wèrè, torí ẹni tó ní integrity ó ní ẹ máa gbọ́ nǹkan tó ní wọ́n ti torí pé wọ́n sọ pé you Very Dark Man, àwọn ratẹ́ tó máa di cartel later. Ẹ máa gbọ́.
Now, guess why these people spoke to me? They told me one thing. They said, "You Very Dark Man, we talk to you because you don't collect money." That's when I knew that integrity had brought me far.
Ha.
They said they were willing to speak to me because I don't collect money.
Ha.
Basically, these people observe.
Ha.
They say that Very Dark Man does not do adverts, promotions and all that. He does not collect money, right? So
Ètò gbàǹjowó lọ ìgbà tó bá ti lọ tẹ lọ mú tẹ fẹ́ sabotage Nàìjíríà, tẹ mú irú resources wa, tẹ gbé sórí kiri báyìí, tẹ máa lọ tà á, tó yẹ pé individual ló ń tà, ìjọba ló máa jẹ ìyá ẹ̀. Wọ́n ti sọ pé tí daddy mi ò bá ṣe dáadáa ń sìn yẹn lọ, daddy tó ń pé tí wọ́n bá ṣe dáadáa, wọ́n ní United Nations.
To me, sending me videos.
Àwọn tó máa ń fi ẹ̀sùn tó ti fi ń kàn wọ́n yẹn, tó fi ń kàn wọ́n, ti mọ nǹkan tó ṣe wọ́n. Àwọn yẹn ni wọ́n sọ àwọn tó ń ti ń pa wọ́n ní Benue tẹ́ ti ń wá kiri torí ẹ̀ set up bàbá ọ̀pá mi ò ẹ jẹ́ bá wa pé bọ́ọ̀yì wá kó wá sọ ọ́. Ó ti yé yín, torí bó ṣe ń sọ tí United Nations ti gbé ọ̀rọ̀ yín, kì í ṣe pé wọ́n ti gbé ọ̀rọ̀ yín síta.
Don't post those videos here, but
You cannot post it. Àwọn people tó ń pa ipá ìwọ̀n yẹn, tó ń pa wọ́n yẹn, òun ló sọ pé wọ́n integrity. Ẹni tí ò ní integrity ń fún ẹ ní award of integrity. Orí ẹ burú, Very Dark Man, bí borí mango tó bí ewúrẹ́ tó gbé mango. Do you know what ìyẹn mi pé iṣẹ́ tí bọ̀bọ̀ yẹn ń gbà tán fi ń kówó lọ́nù fún un, ìyẹn bọ̀bọ̀ ti bí yẹn náà tí wọ́n ní ẹ gbogbo kidnapping tí wọ́n bá ti set up, tí wọ́n sọ pé kán lọ kidnap èèyàn, tí wọ́n bá gbowó lórí social media àbí ìjọba ń sọ yẹn, wọ́n ní náà tí wọ́n wà lára ẹ̀, ó tún fẹ́ kó máa kó yẹn fóun. Ìyẹn lẹ ṣe rí pé wọ́n tún expose bọ̀bọ̀ yẹn náà of recent pé bọ̀bọ̀ yẹn tó bá ti gbowó Òun ò ń ṣáàjì owó bọ̀ lára owó tó bá ti ní kó lọ kó fún àwọn tó ń kí wọ́n níyẹn máa yọ lára ẹ̀. Á wá kó fake owó síbẹ̀ pálí. Mo tún wò pé wọ́n ti rí fake owó. All this your àwọn activists wèrè yìí, mo sọ fún yín pé criminal ni wọ́n. Wọ́n máa rí pé Auto Bola is jealous of them. Èmi, when you notice me, òkèlè gbígbẹ tó ń tà láfíà sàn ìdílé tó kún fún ẹran tó ń tìjà lọ. I need money. Look at me. I am telling you. When I came to Canada now, anybody tó bá mọ̀ mí, tó bá mọ inú ilé mi, àwọn tí ilé tí mo gbé tẹ́lẹ̀ ní Quebec yẹn, ibi tí mo fi kó aṣọ sí, cupboard méjì ni, kì í ṣe cupboard lásán, òkè àtilẹ̀ báyìí ni. Kéèyàn aṣọ tí mo ní nílùú òyìnbó, àwọn ẹgbẹ́ mi tó ní aṣọ yẹn nílùú òyìnbó wọn ọ̀pọ̀. Ṣé ti yé yín? I love clothes. Ọmọ mi mọ̀. Ìgbà tí mo tún dé, ìgbà tí mo tún kó wá sí Ottawa, ibi tí mo fi kó closet kan báyìí, odidi kan báyìí, bí yàrá kan odidi kan báyìí nílé mi tí wọ́n náà kẹrù yẹn sí. Aṣọ turtleneck tí mo gbé wá sí Canada rẹ̀ ni mo ṣe wọ̀nyí o. Àtàṣọ kan, mi ò mú aṣọ méjì wá. Àtọjọ́ tí mo dẹ̀ ti dé yìí, inú ilé tí mo wà yìí kò tóbi tóbi tí mo wà tẹ́lẹ̀. Bọ́yá mọ nǹkan, mi ò para mi ìdẹ̀ bínú, mo bínú, ó dùn mí, ṣùgbọ́n mo gbàgbọ́, mo dẹ̀ ń bẹ Ọlọ́run lára nǹkan tí mo sọ pé Ọlọ́run ò ní jẹ́ kí Wàsíù jẹ ọba. Mi ì tó torí ẹ̀bẹ́ síta kí n máa máa wo bí mi ṣe máa lówó òjijì, torí nǹkan tí n bá ti ń ṣe, òun náà ló máa transfer sí ọmọ mi. Tó bá jẹ́ pé mo ń ṣe nǹkan, ọjọ́ tí wọ́n ti lé ọmọ mi jáde yẹn, bóyá àtàkà àti gbogbo àwọn tó ń bá sọ̀rọ̀ lórí Instagram, ní mẹ́sẹ̀ gbogbo wọn yẹn, those crazy of people, mo lè má recover ọmọ mi mọ́. Like, kì í ṣe pé bóyá a lè ríra, but kí n má recover ẹ̀ mọ́, because these people also dey brainwash children and they get everybody around you. Lẹ́yìn tí wọ́n ti get ọmọ mi ọkùnrin. Look at what this boy is saying, that nǹkan reason táwọn people tó ń pa ipá tó ń pa wọ́n ní Benue, ní Benue for that matter, lẹ́yìn Benue, Jos àti Zamfara wọ́n pa wọ́n yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ti pààyàn jù. Ibẹ̀ yẹn ní Benue, odidi Benue tí wọ́n ti pa wọ́n nípakúpa, àwọn èèyàn tó ti pa ní Benue. Ìgbà míì báyìí, tó bá fẹ́ lọ sin òkú báyìí, wọ́n máa to òkú rẹpẹtẹ báyìí sí Benue. Ìyẹn ni àwọn ní very dark man wọ́n pè dark man, simply because wọ́n ní minerals resources mẹ́. And most of the time, mi ò sọ pé ìjọba tó bá pè ìjọba, lára àwọn tó bá jẹ́ government official lè wà nínú àwọn tó ń ṣe gbogbo òṣì yẹn bọ́n ńgbà míì tó máa ń pè ìjọba, ìjọba yẹn, àwọn tó ń da orílẹ̀-èdè rú ńgbà míì. Tẹ́ bá fẹ́ lọ wo ìjọba yẹn tó wà lórí oyè ńgbà yẹn gbọ̀ngàn, ó lè má jóun, because when you cannot be in power and send somebody, you cannot build a house. You know that this house belongs to you, it's your house, and then you start looking for virus and cockroach and some animals that used to supposed to be living in the bush and invite them to come into your domain, into your house, and come and be disturbing you and bite you and give you, look for virus and some canker and devour to be disboarding your things so that you can have trouble. Do you understand? I know all his group and all the people supporting him who gave him those big, big money, that they actually destroying Nigeria, destroy, no, not Nigeria, they are destroying innocent people because of their own selfishness and wickedness. They will hate me, but we don't care. Ṣé mo tó torí ẹ̀ wá sí aṣọ tí mo gbé wá, turtle neck tí mo bú lọ Nàìjíríà gbà tí mo lọ, tí mo wọ̀ nínú plane ìjọ yẹn, wá tí mo wọ̀ nínú plane, tí mo wọ̀ nínú plane, tí mo wọ̀ ṣó ṣe, mo mú turtleneck yìí lọ sí Nàìjíríà, mo dẹ̀ mú padà wá ńgbà tí mo ń bọ̀ yẹn pé inú plane máa ń tutù ńgbà míì, tí ò bá tutù mí kàn á wọ̀ ṣó ti òun lélẹ̀. Aṣọ méjì tí mo sì mú wá, gbogbo ẹrù mi, àwọn aṣọ tí mi ti wọ̀ rí wà nílé. Ogun orí Facebook yìí náà dẹ̀ pẹ̀lú àwọn ogun tó máa sọ pé Wọ́n máa ṣe bíi pé bóyá tẹ́lẹ̀ mi bá fẹ́ sọ̀rọ̀ báyìí, ẹ ṣe bí there was a time you talk about bad about one governor, you talk about bad about president, you talk about the Wasiu gan. People who offended me, that them themselves, they are killing the system. I'm not killing the system. They are killing Nigeria. They want to cause trouble for those people they are trying to, because they are playing game. I don't play game. I'm just myself. But this baffled me. A lot of people look at it, they wave it as if it's a normal thing. Like Nigeria now, the government of Nigeria are looking for the people killing, and the United Nations. Do you see that decision that the president or Donald Trump trying to take over Nigeria? It's not him alone, it's about the by United Nations, because already the president himself sometimes ago, like early this year or last year, he reported Nigeria as a terrorist country, that they hijacked the country already, because that's it mean that the president himself have been trying, or the government have been trying to settle some things or try to solve some problem and refuse to be solved. That's why he reported. And also overseas noticed some things. And the DSS, the soldiers, all our police and uniform men, they could not locate these people. Àwọn ní Very Dark Man bá sọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ lófò, wọ́n tún pè voluntarily. Ẹ̀yin ẹ jẹ́ kémi ní mo dá charity lẹ́sẹ̀ ẹ̀rọ pé wọ́n máa dáwó síbẹ̀, because I cannot join some group of terrorism. I cannot do terrorism. Some people in our country, they are rich sef. If you cannot do bad thing, you cannot do terrorism, they cannot give you some, they cannot even give you money, they cannot assist you. Even when they stole from you, wàá tún lọ wá mi ní tán bá tún gbà yẹn lọ́wọ́, wàá tún lọ wá mi. Tó bá dẹ̀ lọ wá mi, wọn ò ní fún ẹ. Wàá máa sọ fún ẹ pé, you see the money on this social media, on this Nigeria, we are not going to give you. Even tó bá tún ní, wọ́n tún kàn gbà lọ́wọ́ ẹ, because they training people to be terrorized, to I mean, to be terrorizing. So Baba Akpabio, because I don't want to, my mind, I do some feasibility study and research myself, but I will not mention them when I even see things. That's why I call Senate president to do something to call this boy. This boy needs to be queried. No TV station, they said, he now put it this way that because all the TV station, the channel, all the people in Nigeria, they cannot, they used to be afraid to go to Benue. Go there now if you are not part of them. If you are not part of them, if you go there, they can be attacked, as he said. But Very Dark Man, because he's part of them, he go there, nothing will happen. And since that day tó ti lọ show resources yẹn in the broad daylight, mo ti sọ́njọ́ yẹn, ọjọ́ yẹn láyé ẹ̀ ti change. Those are sending money to him. He say they send him money o, they dash him money o, they dash him money, because iṣẹ́ burúkú ló máa lọ jẹ́. Wọn kàn máa ní wọ́n dàṣẹ lónìí, òun fẹ́ ràn níṣẹ́ burúkú ni. Àwọn irú wọn ti wá rí ìta sọ pé a lè jíṣẹ́ burúkú. Wọ́n dẹ̀ ní ókè ò lè jíṣẹ́ burúkú, ókè ó ti wá mú àṣírí wa pa fẹ́ ṣiṣẹ́ burúkú dẹ̀ lóko, a máa dí pẹ̀lú ẹ̀. Ó tún pẹ̀lú nǹkan tá à ń go through lórí social media wọn tàdé mọ́ pọ́lọ́run máa kọ́ńkà gbogbo yín fún wa pátá porogodo. Before Christopher Musa called, ẹmẹni tó close mọ́ tó máa padà lọ sọ nígbà yẹn pé, do you know what it's like, Christopher Musa have noticed, or maybe they've noticed that maybe I'm talking to you guys, and some people tó jẹ́ ọ̀gá wọn á wò pé kí la lè ṣe o, jẹ́ ká sọ pé wọ́n fẹ́ plan coup, jẹ́ ká sọ pé wọ́n fẹ́ plan coup, bọ̀bọ́ yẹn ti báyé jẹ́, jẹ́ ká sọ pé wọ́n fẹ́ plan coup, ká sọ pé ẹni tó ń fẹ́ pa, so orí wọn á lè gbóná dáadáa.
Torí ńgbà tí wọ́n lé Mr. Christopher Musa lọlé, very dark boy tó máa ń dá sí gbogbo ọ̀rọ̀, kò sọ anything sí. Bọ́n ṣe sọ́ọ̀sì gan, ó ní ẹ tó bá wọn kàn ní nominate ẹ ní, I don't know, maybe they are going to take him or not. Hmm? Very dark man, very dangerous. Ó lóun dára tẹ́lẹ̀, àbúrò kàtẹ́ ratẹ́, àbúrò kàtẹ́ ẹ ní ṣàǹtó dájẹ́. The Lord will expose you continuously. If you are a good person, the Lord will not will protect you. But if you are evil, you have involved in any bad thing, the Lord will expose you to people. And anybody that cover you, the Lord will expose all of them too. So I've called Nigeria government, American too, and I call Senate President Akpabio to call this boy you and let us àwọn tó ti pa àwọn èèyàn níbẹ̀, òun ló lóun bá wọn sọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ lófò ẹ̀. Ṣó ò ya wèrè? Oníbọ́lá, stop talking like that. Ṣó ò sí wírí? Talking like how? Ṣáyé ò fẹ́ bàjẹ́. John Ayọ̀wọlé ó ní, I stop talking. Talking how? I'm saying nothing but the truth. Wàá máa gbọ́, you will learn, you learn in hard way. The Lord will expose you in hard way. In tó sọ ni mo analyse nsìn. In tó sọ nsìn, ṣé èmi mo sọ? Ó lóun ti ń bá àwọn tó ń pa ipá wọn tó ti ń pa wọn ní Benue State, ibi náà ti pa èèyàn jù ní Nàìjíríà, yàtọ̀ sáwọn ritualist tó wà nílẹ̀ Yorùbá o. Benue ni wọ́n ti pa èèyàn jù láti bíi 10 years ago. And the first day tó kọ́kọ́ wá, ṣe bóun fúnra rẹ̀ ló sọ ńgbà yẹn pé government are the one that is attacking the innocent Nigeria. Ṣe bóun fúnra rẹ̀ ló sọ ń jọ yẹn. God bless you. You are happy to join me. God bless you. This boy ó ní pé last year, ipe the Nigerian government are the ones sponsoring war against Otukpo people. And I came out, I said, government, if you are the one, please help us. If you, I mean, you discover any resources in that area, instead of wasting their life, just try to have prepare another place for them, move them to another side, so that they can have their life. Stop the. But we discover now that very that boy confessed, through confession, that he's discussing with people that have been pie pie people in that area. Ìwọ dẹ̀ ló polè wájà ló máa ló fẹ́ lọ kó bá wọn, ló fẹ́ lọ help àwọn ọmọ Benue, and they gave you money because of those Benue. And what are you doing with the money of those charity tó gbà kan pẹ̀lú Benue? You are now doing it. Lagos ló wá. After collecting the donating money, now you come to Lagos to do what? To be doing like the ratẹ́ ratẹ́, ẹ máa ṣe bí gorilla, ẹ máa ṣe bí kangaroo káàkiri. And they calling you to come and join soldier and police, you refuse come. That's why I'm calling president, Senate president, you Akpabio, please o, sir, help us call this boy. This ọ̀rọ̀ tí mo gbọ́ yìí ní tí wọ́n fẹ́ tó torí lára nǹkan tó ń sọ pé tẹ́ ẹ̀ bá ṣe right, wọ́n máa bẹ́ orí yín. Oògùn United Nations ni wọ́n tètè rí torí ẹ̀ ní lára ẹ̀ ní òun lọ sọ pé òun ti àwọn people yẹn. Ọlọ́run ló bóyá nìkan nínú yín ló sọ pé ah, ló ti ń gbàdúrà ní gbogbo àwọn pásítọ̀ àtàfà ẹ̀ ti sọ pé all the people ló máa sọ pé we don't know anything, we don't even know what is happening. Lẹ́ni wọ́n ti ń gbàdúrà àtàdúrà àtàwa náà, tèmi náà gbà pé gbogbo yín tẹ́ ń fogun jà mí, tẹ́ dó sórí social media tẹ́lẹ̀ ẹ̀fẹ́ rí mi. I am telling you, at times when I want to come out like this, not that I'm afraid of them, because they will bring down your page like this. Wọ́n máa sọ pé òun nìkan ló máa sọ pé òun àkèèyàn, òun nìkan ló máa lóun bẹ áká òun Òun ló máa lóun bẹ̀yàn kan lọ bá òun ṣe kinní kan. Òun nìkan níwá, òun nìkan lẹ́yìn ní. Kí ló dé? Àti wá sọ pé kó má jáyé ẹ nísìnyí, wọ́n bá ṣe mú ọwọ́ bí dání pákó, wàá mẹ́lẹ̀ dípá ní pákó, ẹ máa lè fẹ́ retire. Tẹ́ bá tẹ̀ fẹ́ retire, àwọn èèyàn ìyálà ìyá yín lè máa lọ retire. Mi ìtàn mọ́ yín, mi ì sọ pé bóyá wọ́n fẹ́ retire, just going to people after tẹ́ bá ti lọ kó group, terrorist group jọba yẹn, you don't relate people. Ǹjẹ́ èmi náà mo ti wá rí tó tún bú president, mo ti ń kọ́ ẹ̀ tipẹ́ mi ní kí ẹ̀ máa ń bú ẹgbẹ́ ìyá bàbá ńlá ẹ̀ tí wọ́n bá dẹ̀ sọ pé you should know, but màá tún wá rò pé ó ń bú president, ó dẹ̀ ń bú Wàsíù lè. Kí ni Wàsíù ti ṣe fún ẹ tó fi dá? Simply because to show me pé gbogbo ẹni tí èyí bá ti sọ pé ẹ hate yẹn, ìfilẹ̀ mi bá lè mi yín, mi ì dẹ̀ hate Wàsíù, ó ṣèkà fún mi ni. Mo ní wọ́n jà mí lólè, wọ́n ara ìkà tó ń ṣe fún mi yẹn náà, gbogbo all the tactics, gbogbo nǹkan tó ń play ní Nàìjíríà, mo sọ ní last time yẹn, but I don't want to go back to it. Tí wọ́n bẹ̀yàn kan láti kí mi mọ́lẹ̀ sí Nàìjíríà so that the time can go also, my things wọ́n máa bàjẹ́. Ẹni bẹ́ẹ̀ gé lójú sí ẹ̀gí máa rúwé. Ó ní mo ń sọ with authority, mo sọ ìyá aṣọ méjì turtleneck yìí, aṣọ tí mo wọ̀ lánàá Alaska yẹn, mo dẹ̀ wọ́ lọ Nàìjíríà lọ́nà tó kó òtútù máa mú nínú plane, àti sweater kan àti eléyìí kò ń ṣe kinní, aṣọ méjì àti orange yẹn tí mo wọ̀ wá láti Nàìjíríà níjọ́ yẹn, ó ti tán. Believing that okay, tó bá tẹ̀ ní kó kúrò nílé wọn, wàá ṣàkẹ́rù ẹ̀. Ọmọ Nàìjíríà Yorùbá náà ni bí òrè ìbẹ́kùn mọ̀ báyìí tó sọ fún mi pé all your things, we throw them. Wọ́n ṣe máa gbé wọn gbìn, tó máa gbé wọn sọnù, bí wọ́n máa gbé wọn gbìn. Ẹni tó ṣèkà fún mi tèmi rẹ́rìn yẹn, mi yẹn pé mi worry. Ẹ̀yin kan, èmi á máa ṣiṣẹ́, mò ń làágùn, mi ìdẹ̀ bá yín ṣe nǹkan burúkú. Ẹ̀yin á máa gbowó nǹkan burúkú, wọ́n máa promote ẹ̀yin, ẹ máa máa di ogun mọ́ èmi. Àwọn tó alátìlẹyìn, ikú máa pa wọ́n. Ikú òjijì ni, kò sẹ́ni tí kò ní pa, ṣùgbọ́n ikú àìtọ́jọ́ àti pé àṣírí yẹn máa ṣe ẹ̀sìn ẹ̀ẹ́dẹ̀ṣẹ̀ lẹ́yà kẹ́ tó jáde. Bí alágbára ayé àti anybody tó bá wù yín kó máa tì yín lẹ́yìn. Because you go after people, I'm not saying you are not. Eléyìí tí mo fẹ́ tí mi gbọ́ yìí, Benue people tó ti ń pa di pẹ́pẹ́, àwọn tó ń pa wọn olórí wọn, èyí tó lọ bẹ̀ last time tí mo rí lórí page ẹ báyìí, I saw it and I was like, eh? Ó kàn wò wọ́n báyìí, ó kàn ṣe lẹ́sẹ̀ kan, ó dẹ̀ gbé ológbò sílẹ̀ báyìí, ó kàn gbé ológbò yẹn, ó kàn gbé sápá ni. Wọ́n wá wò pé ṣé ìwọ tún ń sin ológbò ni? Ṣé ìwọ jẹ́ òyìnbó tó yẹ pé òyìnbó gan máa ń value ayé èèyàn? Ṣé ológbò àtẹranko tó wá value yẹn? Mi pé pàtó gbólógbò yẹn bẹ́ẹ̀ ní abeg, make I carry this cat dey go. Kò sọ pé ọmọ kankan ló ń fẹ́ gbé lọ. Ó gbé ológbò yẹn mi pé the animals are value more than you. Ó gbé ológbò yẹn, bó ṣe gbé sọ́rùn tó wá kúrò mẹ́rin tó lọ sílà tó lọ bẹ̀ láàsì. Mo wo bọ̀bọ́ yìí, mo ní, ah, bọ̀bọ́ yìí ti dájú gan. But wọ́n ti wò ó pé kò sẹ́ni bọ̀ tó lè mú orí Facebook náà máa dúró sí. They commit those atrocity and police will be watching. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Thank you, John Ayọ̀wọlé. Thank you. Including my motor. Mọ́tò yẹn mo fẹ́ gbé lọ Nàìjíríà nígbà pé màá tà, máa sáré san balance mi, màá lè fi owó mi tó bá wà lórí ẹ̀, màá lè fi ra mọ́tò yìí tó bá pa mi bá ká ogún ìtẹ̀fẹ́ jẹ́ owó gbogbo ẹ̀ pátápátá. Inú wa máa dùn, á máa sọ pé you go learn, learn in that way. Mo tún dé Nàìjíríà, wọ́n tún mú ọmọ mi wá sí wa ló fẹ́ jọba dé. Kí n má bàa wá social media pé please help me now, they call take all my thing. I'm telling you, I'm telling you, ṣèbí tí bá tiẹ̀ fẹ́ rí, mo ṣàṣe dé Canada sí, màá ṣàkọ́kọ́ wá ilé tí màá kọ́kọ́ gbé àbáṣọ ní màá kọ́kọ́ lọ wà tí òtútù dẹ̀ mú. Time òtútù la wà yìí. Ṣáṣọ ni màá ní mo fẹ́ lọ rà ilé ibi tí màá kọ́kọ́ gbé, tẹ̀mọ́ mi máa wà ní màá kọ́kọ́ wà ní ìkà tó ń ṣe fún mi. Gbogbo wọn ní ojú àná mọ́kẹ́ máa wọ́n ti wà gbogbo all involved in kidnapping and terrorism, and they be the one on the media tó máa máa lo gbogbo crowd, gbogbo ọ̀nà tán láti gba owó, láti rówó, láti build the crowd wọn náà ni wọ́n á máa wo bí ẹni tí ò mọ̀ ṣe. They are evil. Anyway, we are not saying that now, kò tí ì tó time kọ́kàn bàbá pé náà ni Màá tún ṣe lọ́tọ̀, màá ṣe lórí social media. Mo máa tún tí bá ṣe léyìí tán sì máa tún lọ sórí social, orí Facebook, I mean orí Facebook, màá tún pè wọ́n lórí platform mi ní orí Facebook. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé. Àjíǹde ara máa jẹ́ o. Gbogbo ọ̀tá ayé wa, ọkàn wọn ò ní balẹ̀ o. Ẹni tó ń ṣe bí ọ̀rẹ́ sí wa tó sì jẹ́ ọ̀tá ni, tó ń ṣe bí ọ̀rẹ́ sí wa tó sì jẹ́ ọ̀tá ni wọ́n. Almighty God will expose all of them. No peace for the wicked. Ẹ̀yin tẹ́ ń lọ nínú ìdààmú ìkan bí èkejì, tẹ́ jẹ́ olólùfẹ́, Ọlọ́run bá mi yọ yín kúrò ní ìdààmú. Èmi náà, Ọlọ́run á yọ mí kúrò ní ìdààmú. Ohun gbogbo tí wọ́n gbà lọ lọ́wọ́ mi tó jẹ́ oore tí wọ́n gbà lọ lọ́wọ́ mi, wọ́n gbà padà fún mi. Wàsíù ọba òtọ́ sí ẹ o, ní ti dé lórí ọ̀rẹ́ very wicked. Orí èmi ẹ̀bẹ̀ ìka ayé sí gbogbo ogun tó le láyé jù, Ọlọ́run máa bẹ́ẹ̀ tì mí ní jèrè ìyọ̀tá. Bye for now.